Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí níbi tá a ti ń mú àwọn ìròyìn tó jẹ́ ojúlówó wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé a ò ní mú àwọn ohun tí kì í ṣe òtítọ́ wá fún yín lórí ìkànnì yìí. Ẹ bá mi like, ẹ comment, ẹ share, ẹ bá mi pín káàkiri. Ẹ jẹ́ ká jọ wo fídíò yìí.
Fi jíta lọ́lọ́run gbé wọn àti ọba tí jíìtì yẹn lọ bẹ̀ kí wọ́n lọ fèsì ara wọn. Tẹ́rí olórí ọ̀gá ọlọ́pàá náà Kwara bí Ìlọrin àbí kí ni wọ́n pè yẹn? A fẹ́ kí gbogbo bàbá bàbá Olúbàdàn, gbogbo àwọn ọba wa, gómìnà Ṣèyí Mákindé, a fẹ́ kí wọ́n bá wa gbégbèsè lérí olórí ọ̀gá ọlọ́pàá, bóyá CP ni wọ́n ń pè nílọrin yẹn, Kí wọ́n bá wa gbégbèsè lé lérí.
CP.
Bóyá òun ló fún wọn láṣẹ, bóyá mùsùlùmí, bóyá ṣe mùsùlùmí iná ni wọ́n yàn sí pòpò wípé ipò tá a fẹ́ jẹ yìí o, ẹ̀sìn iná la fẹ́ kọ́.
Bàbá wa, ẹ bá wa round up láàrin one minute sir, ká lè bá gbé kọ́lù àwọn ẹlòmíràn, ẹ̀gbọ́n ti pọ̀ lórí fóònù.
Ẹ̀sìn la fẹ́ kọ́ ọmọ ti ṣiṣẹ́ lé lérí. Kí wọ́n bá wa ké sí, kí wọ́n bí CP yẹn léèrè. Bóyá tí iṣẹ́ tí wọ́n gbé fún ní ìṣe yẹn, kí wọ́n bí, kí wọ́n dákun.
Ó dà, ẹ ṣe.
Mọ́mi, sẹ́ni ibi tọ́rọ̀ àwa náà ọ̀rọ̀ àwa Yorùbá dé yìí, Yorùbá nation no go back ni o.
Bẹ́ẹ̀ ni, àdébáwọn wèrè yìí ṣe. Ìlọrin is a country, kọ́ mú Ìlọrin wọn dání.
Bí kíní yóò sì ṣe máa lọ náà ní. Tá a bá sì mọ̀ wípé à ń fẹ́ wípé à fẹ́ kọ́ máa lọ bẹ́ẹ̀, àfi ká tètè wọ́ ọ̀nà àbáyọ láti kúrò ní Nàìjíríà.
Ó dà.
Ó ti hàn gẹ́gẹ́ pé àkínṣe kankan náà. Èdè torí pé àṣọ èdè kan náà gan, èdè kan náà tá àṣọ yẹn, ó ti jẹ́ kọ́ hàn gẹ́gẹ́ pé àkínṣe
Àkíńṣe ọ̀kan náà. Ẹ ṣe bàbá wa, ká gbé kọ́lẹ̀ lómi. Ẹ ṣe sir, God bless you. Àṣẹ. Ọba tí wọ́n jí gbé ń Kwara ní wọ́n ti gbé kábíyèsí lọ láti jẹ ìran tí gbé kábíyèsí dé. Inú wọn ń dùn pọ́n gbá àwọn ọmọ onílùú tó bá pa gbọ́ ọba tán, àwọn ọmọ àlejò á lè gbalẹ̀. Ẹ máa kórí ibú yín lọ bí tẹ́ ti wá, orí òfò orí yín, ẹ máa lọ Málì. Gbogbo yín ti sọ pé àwọn alẹ́ ti ń ru yín nínú. Ẹ ti ní Málì lẹ ti wá, Senegal lẹ ti wá, Burkina kíní kan lẹ ti wá, gbogbo òṣìbí tẹ́ ti wá yẹn, gbogbo àwọn ìlú rádaràdá yín yẹn, kórí ibú yín lọ síbẹ̀. Ẹ kórí ibú yín. Ẹ jọ, by the time tí wọ́n tó máa fi sọ̀rọ̀ tán lórí ẹni tó mo pè yìí tó máa fi wọlé, ẹ bá wa tẹ thumb up lórí show, ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa tẹ thumb up lórí show, ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa share, ẹ bá wa kọ comment. À ń gbọ́yàn bá wa ẹ̀ ní dáàmú, ẹ gbóhùn sókè.
Àmì inú ní dààmú Ọlọ́run gbọ́dọ̀ wà.
Àṣẹ.
Ẹ rí i pé ẹgbẹ́ orí àwọn Ẹgbẹ́ àwọn Fúlàní ti burú.
Kí ló dé ẹ fẹ́ pa wá lórí ilẹ̀ wa? lórí Burúkú.
Láì pa lọ yálẹ̀ ilẹ̀ ìlú ńlẹ̀, mi ò rí ibi tí olóyè ti gbé ṣẹlẹ̀ rí o. Bí o sì fẹ́ gbéyàn ní alápá àyàká nínú ilé rẹ̀ láì sóyè, láì ṣe jìbìtì, wọ́n sì wọ́n ń pààyàn lọ́dọ̀ yín bẹ̀, ẹ̀rí ẹ̀kan ṣiṣi.
Wọn ò ní ṣe nǹkan, àwọn àbúrò ìyá wọn náà ń ṣiṣẹ́ lọ́wọ́.
Orí àwọn kìnìún ti burú.
Orí wọn buyọ̀.
Àwọn olórí wa ní èmi fẹ́ bá lọ́rọ̀, àwọn tó já síwájú wa láti wo orí ọ̀rọ̀ Bọ́lá
Ẹni tó bá ti pè lẹ́ẹ̀kan, ẹ stop, a lè máa sọ lé lẹ́ẹ̀mẹ́wàá.
àti gbogbo àwọn tí ń bẹ tí wọ́n ti wà.
Màá ṣáyín sí blocking o.
Nígbà tí
Màá block yín o, ẹni tó ń pè mí yẹn o. Bàbá wa, bá wa gbóhùn sókè.
Níbi tí nígbà tí bọ́lá bá Tinubu bá kò ń bẹ̀, ojú wo ni Yorùbá fẹ́ wà? Ìbéèrè ni o, Yorùbá fẹ́ wà. Kí ni ìgbésẹ̀ táwọn bàbá yìí tán fẹ́ ṣe fún wa lásìkò tí wọ́n wà ń bẹ̀ yìí? Kí ni wọ́n fẹ́ ṣe fún wa? Torí mo sẹ́ẹ̀dì kan sí bóyá rí tí sẹ́wù pásítọ̀ Nasiru wòlíì Nasiru sọ pé Tinubu bá kò ń bẹ̀, Sunday Igboho wọ́n padà mú.
Bẹ́ẹ̀ ni.
Bàbá Tinubu, àwọn ọ̀pọ̀lọpọ̀ tán ìjọba wọn ó kó wọn, àtàwọn tó gbọ́ tó àtàwọn Yorùbá wọn ó kó wọn.
Ó ti sú ọ. Bẹ́ẹ̀ ni.
Sáwọn náà nílẹ̀ ni. Àwọn lá nílẹ̀ tiwa. àbí ẹ̀kọ́ ni?
Ẹ kọ́ pa ọmọ onílẹ̀ nìkan lè bá a gbalẹ̀, kọ́ pa everybody tán kọ́ lè bá a gbalẹ̀ ni.
Ó lóye kí wọ́n kó dé tí wọ́n yìí ká dádú lẹ̀kan náà, ká fi hàn kán ní ẹ̀kan dánú lẹ̀kan náà.
Àwọn alálẹ̀ lè bá wa ṣe.
Wọ́n ti bá wa jagun ẹ̀kọ́ gbogbo náà ti bá wa jà yìí o. Àwọn síwájú wa náà rí báwọn eléyìí, àwọn ẹranko eléyìí wọn sì bá dúró pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò tí ì rú ẹ̀ rí o, pé ó sì kúrò níbi ọ̀dọ̀ ṣèjì tiẹ̀, wọ́n á gbé ìrìn àpá ìyàkápá kó.
Wọn ò dé lọ sí station tó wà ní Ìbàdàn. Tó ń pè yẹn, mi ní pè yín padà, ẹ má pè táyà.
A ní bẹ́lẹ̀ yìí wọn gan.
Wọn ò dé lọ sí station tó wà ní Ìbàdàn pé tọ̀ àwa report o, afẹ́ wa múyàn nílùú yín o. Ẹni yìí
Ẹ dákun, kó lẹ́sìn máa ń ṣe a ní bẹ́lẹ̀ yẹn wọn kí ni wọ́n gbójúlé? Jẹ́ pé àwọn Yorùbá jẹ́ ìrìn kan pé a máa ń fẹ́ràn peace, pé ká máa ó yẹ kí wọ́n dáná sun wọn ni ẹ kó jẹ́ ó kó mẹ́rin. Ṣùgbọ́n ń bẹ pé òfin àti pé bàbá kan àwọn ò tẹ̀lé òfin náà.
Òfin lọ́hùn lọ́hùn.
Àwọn sì
Àwọn ọmọ kàró nǹkan ní òde tẹ̀lé òfin. Wọ́n fẹ́ pa aláyọ̀.
Àwọn sì wò wọ́n, a sì wò wọ́n sẹ́ pé àwọn kìnìún yìí wọ́n àwọn olórí ìwé dàpọ̀ ẹ bá sọ fún ọ̀tán bẹ́ńjọba yìí, dàpọ̀ kí wọ́n fẹ́ sí fún Yorùbá? Ẹ ti wọ́n kó ẹ bá píṣọ kí wọ́n fẹ́ sí fún wa. Ọba ní gbé ní Kwara àti òwúrì yẹn kan sí yẹn.
Awo lọ nìyẹn, awo lọ.
Kí ni wọ́n fẹ́ sí fún wa? Kó dàgbọ́n fẹ́ sọ àwọn olórí kí ni wọ́n fẹ́ sí, kí ni àwọn wùrí olùkí jẹ́ ẹ ká máa bá wọn lè jò pọ̀. Torí àwọn eléwọ̀n ò níwà kan jọ kó lọ.
Wọn ò ní ìwà wa ò jọra wọn. Yorùbá nation ló lè settle case yìí. Ká dá dúró
wọn. Ètò lè settle ẹ̀nu.
Ká dá dúró, Yorùbá nation ló lè settle ẹ̀.
Ẹ bá tó dọ̀la, ẹ bá tó lọ kólógun àwọn eléyìí, ẹ pé wọ́n sinmi lórí pé wọ́n fẹ́ kọ́ pààyàn, kọ́ fàjẹ̀gbọ̀n kọ́ àtọ́jú yìí, kọ́ àtọ́jú tí ń fa aláàbò.
Ẹni tó ṣíwájú wọn gan jagun kú ni.
Olólùmọ̀ ń gbọ́. Bàbá kan sọ ìtàn kan, gbàtí bàbá ń sọ ìtàn yẹn, wọ́n sọ tó mọ̀ sí sákò ní Ọ̀yọ́, tán sáré lù bẹ́ẹ̀, tán sáré bẹ́ẹ̀, tán sáré bẹ́ẹ̀, tán sáré tọ́ bẹ́ẹ̀, tó gbà wọ́n lẹ̀ kankan. Mo ní hàn, bàbá yìí ó dàgbà pé ọjọ́ orí rẹ̀ yìí, bàtí tí ń lọ bí 90, bàbá yìí ti lọ bí 90, wọ́n lé bàbá tí wọ́n kó mbẹ́ ni. Tí wọ́n fi wọ́n lẹ̀ bó bá ṣe túká ní
ẹ̀. Everybody ń sáká ni fún wọn nísìn.
Ẹ dákun, ṣé bá náà ṣe àmọ́ ṣe?
Kò sí wàhálà, bàbá wa. Kóníkálukú ṣáà get ready, kóníkálukú get ready, because anytime, any day, àwọn ọmọ kàwé gan ni wọ́n lè sọná sílé, wọ́n lè sọ iná sílé.
Nígbà wọn bá kó bẹ́ẹ̀ tán.
Wọ́n lè pẹ́ wà, wọ́n lè sọ iná sílé ní anytime, anytime. Yorùbá, kóníkálukú get ready ni. Bá ti wà nígbà nípa àwọn fẹ́ wá gbẹ́ nìkan illegally, tí ò sí arrest warrant, tí ilẹ̀ ọlọ́pàá ìlú yẹn fẹ́ gbé lọ sọ́dọ̀ ìlú bòmíì. Ẹ má wò wọ́n, ẹ bá gbó sókè, bàbá mi.
Ẹ pé ètò.
Àjọ ń ṣètò ní sà, àjọ ń ṣètò ní sà.
Mo kọ́kọ́ dúpẹ́ pé wọn ò rí brọ́dà wa yìí gbé. Mo tún dúpẹ́ lọ́wọ́ olóyè because ìyá mi Yorùbá wuyì àti gbogbo wọn tó ń gbọ́ wa. Wọn wá gbé Tani Olohun, wọn wá pa ni.
Wọ́n wá pa ni.
Wọ́n wá pa Tani Olohun ni o. Tó bá kó ònù kan náà ká mọ́ lé ni. Àbí kán yìnbọn, àbí kán pọ̀ dé ìbọn mọ́ lórí mọ́ bẹ́ẹ̀. Tẹ́ ti rí pé mọ́tò tí wọ́n gbé wá láìkọ́kọ́, ẹ ti mọ̀ ẹ́ pé wọ́n wá arrest ẹ̀, wọ́n wá pa ni.
No plate number.
Àwọn náà Expect nǹkan tó bá no plate number. Bàbá wa IG, bàbá wa Diesel, ẹ̀yin náà lẹ ṣòfin wípé anybody tó bá gbé no plate number, kán arrest ẹni yẹn. Bàbá, ẹ bá wa dìde lórí ọ̀wọ́n ọlọ́pàá yìí.
Bàbá wa Dísù, ẹ bá wa dìde sórí ọ̀rọ̀ yìí o.
Ẹ bá wa dìde lórí ọ̀wọ́n Bẹ́ẹ̀ni, lórí ọ̀wọ́n tí wọ́n gbé mọ́tò yìí.
Bàbá wa Dísù, ẹ bá wa dìde o. IG IG Ẹ bá wa ta #IG of police, Soldier General of Police, #IG of Police of Nigeria o.
#IG.
#IG, #IG. Ẹni bá ti gbé mọ́tò tí ò ní plate number, kan arrest ẹ̀. Mọ́tò tó bá ní ò ní plate number, ẹ gbà wá o, ẹ gbà wá.
Bẹ́ẹ̀ni, ẹ wo mọ́tò tí wọ́n lò yẹn. Ṣé mọ́tò ọlọ́pàá nìyẹn sà?
Ṣé mọ́tò ọlọ́pàá nìyẹn?
Ẹ lè mọ̀ wípé wọ́n wá láti wá gbé bọ̀bọ̀ yẹn láti pa ni. Kì í ṣe pé wọ́n fẹ́ gbé lọ sí anywhere. Wọ́n fẹ́ gbé dáàrin ọ̀nà kan dẹ̀ pa, kan dẹ̀ declare bí a ṣe wá Gàwátì tì ní ọdún kìíní àná.
Gawat.
Òun náà fẹ́ ṣe fún Tani Olohun. Ṣùgbọ́n a dúpẹ́ fún Ọlọ́run Lódùmarè àtọwọn gbarúmọlẹ̀ tí wọ́n sọ wípé torí pé ó ń fi tọkàntọkàn sílẹ̀ bàbá ẹ̀ ló ṣe kó sí wọn lọ́wọ́ lónìí. Bàbá wa Dísù, ẹ má fojú fo kinní yìí o. Àwa ọmọ káàárọ̀ òjíire, ẹ má fojú fo o. Wọ́n ti ṣaláìkọ̀kọ́ tí gbogbo wa lẹ́rọ̀.
Bá a ṣe wá Gawat tìrẹ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ó rìn bí bẹ́ẹ̀. Bá a ṣe wá Gawat tìrẹ o. Bá a ṣe wá Gawat tìrẹ, má jẹ́ ká wá Tani Olohun sílẹ̀ Yorùbá o.
So ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ìyá mi, ẹ dẹ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, àwọn tó wà ní UK, ẹ jọ̀ọ́, orú bọ̀bọ̀ tó sọ̀rọ̀ yìí.
Ẹ report ẹ.
Èyí tí Àlìfùlání ṣe ní ọjọ́ kìíní àná lórí Tani Olohun aláìkọ́kọ́, òun lamẹ́ríkà fi gba ní 10 years, fanatic náà kọ síbẹ̀ fún un.
Yes, Ẹ report wọn, fanatic ni wọ́n.
Ẹ bá wa report ẹ̀, kẹ́ write ẹ̀ pa o.
Ẹ tó wà ní UK, ẹ write wọn pa.
Ẹ̀yin tẹ́ wà UK, ẹ bá wa write ẹ̀ pa, kó fi UK pè tán.
Ẹ write wọn pa.
Àkọ́kọ́ tó wà ẹ̀ náà ni kó wọ bẹ̀gbẹ̀yìn.
Fanatic ni wọ́n. Ẹ mú fídíò wọn, ẹ send ẹ̀ sí UK embassy.
Send ẹ̀ sí kẹ bá yẹ̀jẹ̀. The same thing agbára tẹ lò lórí Yusuf Adépọ̀jù tó fi lé padà ní Murtala Airport, tó bá yẹ̀jẹ̀.
Àwa wà bí àwa Nàìjíríà, ẹ̀yin náà wọlé wá, tó máa bí yín kú, àwọn máa dá yín padà sí
Ẹ bá yẹlé náà jẹ́ o. So ẹ bá yé ilé náà jẹ́ o. Àwa ọmọ káàárọ̀ jìrẹ, má jẹ́ ká sun o. Ẹ má jẹ́ kó máa fi ọwọ́ kọ́ ìyá mi Yorùbá wuyì. Kò sí normal court nílọrin o, gbogbo magistrate yẹn, sharia court ni o.
Ṣẹ̀ríà ni.
Ó ń lé normal court tó wà ńlọrin, òun ní high court. Wọ́n mọ̀ pé wọn ò lè gbẹ́jọ́ ẹ̀ dé high court, wọ́n máa lé wọn dànù ni. Sharia court nìkan ló máa ń gbá ẹjọ́ Ìsìláàmù, ẹjọ́ ẹ̀sìn o. So nǹkan tá à ní fi lajú pé kí wọ́n gbé ṣẹ̀ríà wọlé Yorùbá nìyẹn. Kì í ṣe mùsùlùmí nìkan ló mú o.
Say no to Sharia law.
Ó máa mú ìṣẹ̀ṣe, ó máa mú Christian. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá ń sìn. O ò lè ṣe wedding pẹ̀lú music mọ́. Àwọn ṣẹ̀ríà court ti cancel ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni, no music.
So àyìn ọmọ káàárọ̀ jíire,
Ọkùnrin àtobìnrin ò lè wọnú márúwá.
Ilé ìfún wọn o. Gbogbo àwọn àfa àwọn tó wà nílẹ̀ Yorùbá, Àlìfùlání ni, òmùrí Bàrígà ni, Fàrúkọ ní Kíjìpá ni, tá a bá ti rí wọn wá sí pure water gbígbóná, ẹ máa sọ́lù wọn.
Ẹ tẹ̀ má fi violent. Tó bá ti ṣe wèrè nínú wọn, ẹ report wọn. Tẹ̀ bá wọn bí táwọn ọmọ wọn wà, ẹ report àwọn ọmọ pé bàbá wọn fanatic.
Ẹ Report wọn, ẹ write wọn pa.
Wọ́n dá àwọn ọmọ padà lọ bá wọn lé.
Gbogbo ọmọ Faruk tó wà UK, ẹ write ẹ.
Ẹ ya wèrè. Àwọn ọmọ yẹn máa gbádùn nílùú òyìnbó. Ẹ máa ní àwọn ọmọ tálíkà lára ní Nàìjíríà. Kò sí nǹkan tó jọ wọn. Àwọn ọmọ yẹn padà wálé wá bá yín kọ́ lọ sí school.
Alágúsí tó sọ̀rọ̀ yìí, ẹ fi write up bá yẹ jẹ́. Ẹ má jọ ṣebí fóònù ọ̀nà ìjì London.
Wọ́n máa jí ẹkùn ẹ̀.
Visa ẹ̀ ní láìpẹ́ láì jìnnà pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Wọ́n sọ̀rọ̀ sólóyè. Àhá.
Olóyè ó máa ṣẹ̀wọ̀n, ìyá ẹ̀ máa ṣẹ̀wọ̀n, ìyá tó bí ẹ̀ máa ṣẹ̀wọ̀n. Ó máa UK!
Lọ mú kọ́tù Kó lọ mú gbogbo ẹ̀ wá.
UK Alágúsí ẹ̀rọ sí ní náìtì ẹ̀.
Kó laná o, adúpẹ́ o.
Ẹ ṣeun gan, ọba mi.
Wọ́n ti block mọ́tò àwọn bọ̀bọ̀ yẹn. They are ready to.
They are ready. Ogun fẹ́ ṣẹlẹ̀ Ìbàdàn lẹ́nu ìfẹ́.
Dànù.
Wọ́n ti block ẹ. Ẹ mọ tọ́lọ́ tó fẹ́ ṣe fún yín Ìbàdàn lẹ́nu.
Ah, ìyá mi, ẹ wò làkàyè òní parẹ́.
Àṣẹ Èdùmàrè.
Olóyè gba ogun yín lẹ̀, ìwọ wá ń ṣe jabajaba.
Ẹ sílẹ̀.
Olóyè ló gba ẹlẹ́sìn Islam lẹ̀ ní Ọ̀yọ́ tẹ́ ẹ̀ bá mọ̀.
Kò mọ ọkàn nù. Ẹ ṣeun gan.
Ẹ ṣeun, ìyá mi.
Ẹ bá mi dájọ́ Tap Tap Send. Ẹ bá mi lo promo code ní Abiola223 ní àkọ́kọ́ tó bá fẹ́ send owó sí Nàìjíríà. Direct deposit ni, kò ní third party. Aṣẹ́wó ni mí àbí mi ò jẹ́ aṣẹ́wó lójú yín báyìí? Aṣẹ́wó ń kí yín o. Ẹ bá mi download Tap Tap Send, ẹ lo promo code Abiola223. We are fast, we are reliable. Gbowó là ń ṣe, dọ́là, pound, euro. Ẹ bá ti lo Abiola223, orúkọ mi l'Abiola, ẹ máa gba bonus ní àkọ́kọ́ tẹ bá send owó sí Nàìjíríà. Ó yá, ẹgbún wọn, ẹ write wọn. Ìlú tó lófin la wà yìí. Ẹ ní wàá fi ìyàjọmọ tálíkà Nàìjíríà káwọn tí máa enjoy níbi bíi. Ẹ write wọn pa, ẹ write wọn kí tí wọ́n bàjẹ́. Ẹ padà síbi tẹ́ ti wá ń ṣì èrè. Ẹ bá gbóhùn sókè bàbá mi. Àmì ni èmi tèmi yìí wò ó pé ẹ ti parọ́ mọ́ mi, ẹ support ẹ, ògùn máa pa gbogbo yín.
Ọlọ́run àti agbègbè títí.
Àṣẹ.
Ìdúpẹ́ kí ẹ ní mo ti sọ̀rọ̀ kan, ẹ̀yin lẹ ẹ sọ̀rọ̀ mi, ẹ kó dànù. Mo ti sọ fún yín pé wàhálà tí Yorùbá ní pé wàhálà Ìlọrin ò ṣe, kì í ṣe ilẹ̀ Fúlàní, ilẹ̀ Yorùbá ni.
Bẹ́ẹ̀ni.
Mo ti sọ̀rọ̀ fún yín, tẹ́ ẹ bá gbẹ́sẹ̀ ní ọ̀rọ̀ Kwara, mo ti sọ fún yín pé ó máa máa dá wàhálà nílẹ̀ Yorùbá.
Wọ́n wà bí àwọn náà ń gbọ́, wọ́n ń wò mí.
Ẹ dìde, gbogbo ẹ̀yin tẹ́ wà ní kíní, ẹ wá yàn, ẹ gbé kalẹ̀ fún gómìnà. I'm telling you, nígbà tí Tinubu wà bẹ́ẹ̀, this is the time you all can do it.
Yes, we all can do it.
Yes, ìmọ̀ mo fẹ́ pé mo ti fi máìkì, mo ti máa pè ẹ kóra yín jọ, ẹgbẹ́ yàn kalẹ̀. Okay, ibo náà ti rírú eléyìí láyé? You go anywhere in the world, kéèyàn fẹ́ lọ gbẹ̀yàn nílùú kan, kó má sí warrant, kó má sí àwọn tó wà níbẹ̀ yẹn, wọ́n bá gẹ́rí wọn sílẹ̀, wọ́n bá kàn gẹ́rí wọn sílẹ̀, kò sí nǹkan tó ń máa tẹ̀. That's what they've left done. Wọ́n bá gẹ́rí wọn sílẹ̀, gbogbo àwọn tó ń fira wọn lọ́lọ́pàá yẹn, wọ́n bá fi kan lù wọ́n, kí wọ́n lù wọ́n pa síbẹ̀, wọ́n jàre náà.
Mo sọ fún àwọn àtàlọ́ Ọlọ́run náà, gbogbo ẹ̀yin tẹ́ ní oníṣẹ̀ṣe, ẹ má fi nǹkan àwọn ìyàwó yín.
Gbé hámà tẹ́ máa là mọ́ wọn lórí.
Ẹ má fi physical ogun àfẹ́ kínní bẹ̀rù bí àfọwọ́pa lára.
Wá ṣẹ́yàn ó ṣẹ́yàn ṣe ìṣẹ́bí New York ló wà? Ṣé ọlọ́pàá kan lè wà lẹ́ẹ̀ kó má sí nọ́mbà, kó má sí ID, kó má sí warrant, kó sọ pé òun bọ̀? Àbí London? Ibo ni wọ́n ti ń ṣerú yẹn?
Bàbá wa, ọmọ tó lọ máa gbé olóyè Sunday Igboho lọ sí kóòtù yẹn, ẹ pa àwọn ará London, everybody, ẹ report ẹ ṣàṣì report.
Tó bá jẹ́ pé Europe ló wà ní, tó bá jẹ́ London ló wà ní, àwọn ọmọ Yorùbá wà ń bẹ̀ tó lọ́fọ̀ Sunday Igboho, wọ́n máa dín pẹ̀lú ẹgbàá bí mo ṣe sọ fún ẹ.
So ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa report ẹ report pátákó ẹ.
Wọ́n mọ̀ yẹ àwọn tó lè wá
Boko Haram ni wọ́n, ẹ report gbogbo wọn.
tó Misbehave fún Nàìjíríà. So ìyẹn ò tí ẹ ṣe ẹni tó sọ pé òun fẹ́ ẹ kó lọ gbé, kò bá tètè lọ gbé, so kó try kó lọ gbé, kó lọ fọlọ́pàá gbé. Ṣe bá ọlọ́pàá wà Nàìjíríà, kò ṣe sọ kó gbé. Ṣe bí Sunday lọ bẹ̀, he went there physically. Sunday lọ bẹ̀ physically ni, kì í ṣe pé wọ́n kọ́ rọ̀yàn lọ bẹ̀.
Ó lọ fún ara ẹ̀ ní àwọn tó máa ń pè ní àwọn tó ń pè lólórí nìyẹn.
Nǹkan tí wọ́n pè ní leader gan nìyẹn. Nǹkan tí wọ́n pè ní leader gangan gangan nìyẹn. Ayé ọmọ yẹn, ah, ojoojúmọ́ mo kún gbàdúrà fún mi, ò nídìí láti máa sọ lórí social media.
Ẹ ṣe gan, bàbá mi.
Gbogbo àwọn ọmọ Ọlọ́run á wà pẹ̀lú yín. God bless you. Nǹkan tí mo dẹ̀ fẹ́ sọ fún yín, ẹ jọ̀ọ́, gbogbo àwọn Muslim yẹn, mo fẹ́ bèrè question kan. Kí ni wọ́n rí gbà? Ṣé òkúta tí wọ́n lọ ń ṣe ní Kaaba, ṣé wọ́n ṣé kì í ṣe tó bá jẹ́ Nàìjíríà náà ti lá òkúta yẹn, kí ni wọ́n máa pè wọ́n?
Wọn lé ẹlẹ́bọ, ẹlẹ́bọ tiẹ̀ ní wá, àṣẹbọ, à ń ṣètùtù tó ẹlẹ́bọ ni wá.
So Olúwa wà pẹ̀lú yẹn, ṣe gan ni.
Ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun. Ẹ̀yin tọmọ yín bá ti lọ sí higher institution, àbọ̀mọ yín lọ secondary school, tọmọ yín bá ti tó lọ́kọ àbí tó níyàwó, tó bá fi lè mú ìyàwó wálé, tó bá ní kí lórúkọ, tó ní Rashidi, Ramoni, Àbùdù Kọ́ngúlù, Àbùdù Kúlíkúlù, Àbùdù, ẹ sọ pé tó bá jókòó mẹ́ ògùn máa dídá kó ṣí ẹ lọ. Ẹ má ẹ̀ka ọmọ yín fẹ́ wọn, kó máa dá kó dá nílùú tiwọn, káwọn yín má fẹ́ wọn, kó má bá wọn ṣe, ẹ má bá wọn ṣe to avoid wàhálà. Ẹ clinic ni wọn, má yẹ kó pa àwọn ọmọ yín.
Hello, Yorùbá wuyì.
Ẹ ṣeun sà, ẹ má yẹ kó pa àwọn ọmọ yín o. Ọkọ ọmọ yín tó bá ti mọ́kọ wálé, bá ti ní àbùkù kíní kan, ẹ ṣá sí blocking.
Ẹ kálẹ́ o.
À ń gbọ́ yín sà.
Ẹ ṣe rí lọ́ọ̀yà tí ojú ẹ̀ dàbí ìbànújẹ́ ní Ìlọrin yẹn.
Ojú ẹ̀ dàbí Mọ́tò tí windscreen ẹ̀ l'accident.
Rẹ́rìn-ín. Ó yẹ kí wọ́n investigate lọ́ọ̀yà yẹn because òun ló máa ń dà yẹn pé ó ká lára jù. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
So lọ́ọ̀yà yẹn, even up to NBA, ó yẹ kí wọ́n report ẹ̀ fún NBA for misconduct. Because ẹ rí i pé CSI sàn kankan gbà tí wọ́n bá commissioner sọ̀rọ̀, wọ́n ní ọ̀rọ̀ ẹ̀sìn ló ń jà lé náà, ọ̀rọ̀ ẹ̀sìn ló ń jà lé.
Ó ti sọ ní last ó ti sọ nínú month yìí, ó ní ọ̀rọ̀ ta lọ lọ́hùn pàtó sọ̀rọ̀ Bẹ́lílì lọ́wọ́ pé Bẹ́lílì yẹn, wọ́n mọ̀ pé yẹn ṣìnṣìn, wọ́n ń dín kúlíkúlí lórí ẹ̀, pàtó tí ta lọ lọ́hùn bí ọmọ tálíkà.
Mi mọ̀ bóyá yẹn Ó sọ nígbà ó ní ní customer dáadáa Ni.
Ó ní fight to finish ni.
Yes, ó ní ọ̀rọ̀ Tani Ọlọ́run yẹn pé àtani Ọlọ́run pé customer dáadáa ni. Ẹ bá lọ gbọ́ kan náà wọn interview Náà ṣe rí àwọn tó wà ní ara nǹkan tí èmi tiẹ̀ fẹ́ kí Tinubu ṣe ni pé kó kó Kwara àti Kogi part wọn, àwọn Yorùbá yẹn, kó kó wọn mọ́ South West.
Bẹ́ẹ̀ ni, bóyá sọ nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ìgbà yẹn lára wọn ṣẹ̀ṣẹ̀ máa wá bá.
Dẹ̀kọ́ dẹ̀ mú lọ kó pin mọ́ north.
Torí tó bá Mo rí, ah, ìyá mi rọ o, Ìlọrin yẹn, wọ́n máa fi Ìlọrin yẹn sílẹ̀ ni.
Wọ́n máa bá àwọn ọmọ ìyá wọn lọ.
Torí Ìlọrin, àárín àwọn ìlú Yorùbá ló wà.
Àṣẹ
Nǹkan tó mú mi tiẹ̀ fi dùn jù nìyẹn. Now, kí ló ti ń pè é, nǹkan tí ẹni tó bá yín sọ̀rọ̀ last tó sọ yìí, even up to Saudi Arabia, àwọn Yorùbá Muslim gidi tó bá ń report àwọn people yìí ní Saudi pé wọ́n ń ba orúkọ Islam jẹ́ ní Nàìjíríà, ṣe fún wọn bá ní Gumi. Saudi Arabia
Ẹ report wọn Saudi náà, anywhere in the world, anywhere they go, follow them like MTN.
Crown Prince wọn dẹ̀kẹ̀rẹ̀ kò like anything pé terrorism or anything extremism.
Ìyẹn wọn like Terror ẹ, bẹ́ẹ̀ ni.
Kò like it. So kàn report wọn even up to Saudi Arabia.
Ọkọ gbogbo tó ń ṣe ájì, àwọn ájì ambassador nínú wọn, ẹ report wọn, kọ́ máa rérò lọ sí, kọ́ máa rérò kó lọ sí kiri mọ́.
Mo ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ṣe ká nǹkan kan ara nǹkan tí mo fẹ́ bá yín sọ kí n fi round up ni pé báwo ni ẹ ṣe máa ṣẹ̀ nìbàdàn tẹ́ máa wá gbé láti Ìlọrin?
Ah, kò yé wa.
But
Bí n ṣe ń dúró de call yín yìí, mo wá rí i pé commissioner for police ní Ọ̀yọ́ State, ó ti sọ ọ́ sìn pé àwọn tó bá ní issue pẹ̀lú Tani Olohun, kán wá file case wọn ní Ìbàdàn.
God ẹ send ẹ̀ sí mi.
Pé mo lè tẹ̀ ní Tẹ́lẹ̀ gbé lọ sí Ìlọrin.
God bless you.
Màá send ẹ̀ sí yín sí Commissioner of police Ìlọrin.
Ẹ send ẹ̀ sí mi. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ kọmíṣánná.
So màá send ẹ̀ sí WhatsApp.
Ẹ send ẹ̀ sí mi, ẹ ṣeun gan. Ẹ bá wa dúpẹ́, wọ́n ti jáwọ́ lọ́rọ̀ Ta lọ́lọ́run o. Ẹ bá wa dúpẹ́, wọ́n ti jáwọ́ lọ́rọ̀ Ta lọ́lọ́run o. Tẹ bá ní case pé Ta lọ́lọ́run o, ó yá, ẹ file ẹ̀ nìbàdàn, ẹ jẹ́ kó yé wọn o. Ẹ file ẹ̀ nìbàdàn, àlọ́lù yín, àfẹ́ pa yín sí mọ́tò lu yín gan, àfẹ́ wọ̀ ẹ tó lọ sí Ògbómọ̀ṣọ́ gan, Òṣogbo, àníwọ̀ mọ́tò tó lọ sílùú yín, àwọn máa wọ mọ́tò mi, àwọn máa da yín sí. Ẹ bá wa gbó sókè, mo block yín tẹ́lẹ̀, mo kàn sí yín ni. Ẹ ló mò ń gbọ́ yín.
Ẹ má bínú, ìyá Yorùbá.
Kọ́tà máa sọ lójoojúmọ́ nìyẹn.
Ọ̀rọ̀ ẹ ló ta mí lára. Ìyá mi.
Tó bá ti pè lẹ́ẹ̀kan, máa pè yín.
Yorùbá, mi ò ní wá ẹtì.
Àṣẹ Èdùmàrè.
Tó ti rí, ìyá mi, nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu yìí, tó ti rí àwọn ọlọ́pàá ẹ̀, àwọn ọlọ́pàá ẹ̀ àti ta lọ́lọ́ Ọlọ́run wọn lẹ́nu yìí tó yọ àwọn méjèèjì kó lóko ẹrú, Ọlọ́run Sunday Igboho ni.
Ọlọ́run Sunday Igboho ni o, torí àwọn ọlọ́pàá yẹn ò mọ wọn ò mọ tó wà Oh my God.
Ìyá mi, Ìyá mi o, bàbá wò nǹkan ṣẹlẹ̀ lẹ́nu yìí nìbàdàn. Ẹ̀yìn akọ́dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olúbàdàn, kábíyèsí o.
Kábíyèsí Olúbàdàn o, kábíyèsí Olúbàdàn o.
Mo tún wá dúpẹ́ lọ́wọ́ gómìnà state yẹn. Ọ̀pọ̀ ìdí ọpẹ́ mi kọ́kọ́ wá lọ sí Sunday Igboho òòṣà.
Òòṣà.
Àní tí wọ́n ṣàwátì o.
Àṣẹ o.
Ṣùgbọ́n ìyá mi o, ojú tèmi fi wò ó kọ́ làwọn ọmọ Yorùbá fi wò ó.
À ń gbọ́ yín.
Ẹ jẹ́ ká kọ́ wò pé kíkú ilé ò bá pa ni, Òde ò lè pa yan o.
òde ò lè pa ni.
Ọmọ Yorùbá kò sọ̀rọ̀ lọ síbẹ̀ o. Báwo lọ ṣe mọ́lé ta lọ lọ́ọ̀? Ta ló mú páàsì ta lọ lọ́hùn lẹ̀? Ta ló júwe fún àwọn ọlọ́pàá tó fi dé ibẹ̀ ní aago 7 àárọ̀? Gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn o. Nítorí náà, ta lọ lọ́hùn tó bá ti ń rìn, kó wo wájú o.
kó máa
Ikú ilé ò bá pa ni, òde ò lè pààyàn o. Orí ló kó ta lọ́run yọ lé mi o. Wọ́n ti mú pàṣẹ lẹ̀.
Orí ni o.
Nílé ní Ìgbòho ṣà ló yọ ta lọ́run kó olùkọ́ ẹrú o.
Oko ẹrú àbí ikú?
Wàhálà o.
Ìgbòho yọ lóko ẹrú àbí yọ lọ́wọ́ kú?
Ìyá mi, ó fẹ́ pẹ́ gbogbo àwa, gbogbo àwọn bàbá wa wọ́n jẹ́ àwọn tiwantiwa, wọ́n jẹ́ ìwà náà ká torí kọ́ ká fọwọ́kọ́wọ́ yẹ ká kọ́ ní lọ́ọ̀yà, wọ́n ní lọ́ọ̀yà agbẹjọ́rò fún oníṣẹ̀ṣe. Ṣé ti rí wọn ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ̀ láyé àtijọ́ ni o. Ayé ta wà ń ṣe wọn máa mójútó ni. Tí ẹ bá dẹ̀ wò ẹ ló yá mi.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, àwọn pẹ̀lú yín.
Tí ẹ bá wò ó ní ogun, ogun, ogun ti dé o.
Ogun ti dé o, Yorùbá, ogun ti dé.
Ẹ̀yin ọmọ Yorùbá.
À ń pè wọ́n ready.
Ogun ti dé. Ẹ má jẹ́ ká máa sọ pé à ṣeré ṣeré ni.
Wọ́n ready.
Ṣé tí rí àwọn ẹlẹ́sìn akatakítí yẹn, àgàgà olóbùkún ọmọ kan tó ń mú Sunday Igboho yẹn, àwọn ìyá yẹn máa fojú sunkún ẹ̀ ni, ó máa rà rákòónú ayé ni. Ó ń jí sílẹ̀ Yorùbá, ó ń sọ èdè Yorùbá, ó ń momi Yorùbá, ó ń wọṣọ Yorùbá, ó máa gbòdì lára ẹ̀ ni.
Àṣẹ.
Wọ́n sọ̀rọ̀ lórí ilẹ̀ Yorùbá pé ẹ kò yẹ kí bàbá Sunday ó ń jà fún ẹ̀sìn kan ní èwo ló kan tiwa kò lẹ́sìn, èwo ló kàn á pẹ̀ lẹ́sìn. Nítorí náà, gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá, Ẹ jẹ́ ká ṣe, mo bẹ̀ gbogbo wa ni, mo bẹ̀ gbogbo wa, àwọn bàbá wa oníṣẹ̀ṣe, ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe kí ni, ká lọ túra mú, ká lọ túra mú.
Àlẹ́ sílẹ̀ Yorùbá olórí burúkú yín tẹ wá bá wa. Àtẹ̀yin Kírísítẹ́nì náà, àtẹ̀yin Mùsùlùmí Yorùbá, ẹ̀yin Mùsùlùmí, bàbá mi, ẹni mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu.
Wọ́n jẹ́ ká mọ̀ pé Ẹ jẹ́ ká lọ túra mú.
Ẹ̀yin Mùsùlùmí ọmọ, ẹ̀yin Mùsùlùmí tẹ́jọ́ ọmọ ọkọ Yorùbá, ẹ̀yin Mùsùlùmí tẹ́jọ́ ọmọ ọkọ Yorùbá, ẹ̀sìn kọ́ o, ilẹ̀ bàbá yín ló fẹ́ gbà o.
Nítorí náà Nítorí náà, ìyá mi,
À ń gbọ́ yín sà, à ń gbọ́ pẹ̀lú yín.
ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣeun.
Ẹ ṣé máa o. Ọlọ́run á tún máa fún yín lókun àtagbára o.
Àṣẹ.
Ó dàbọ̀.
Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yẹ ká lọ síbẹ̀ yẹn náà kí tó gbé kọ̀lù ẹlòmíì. Ta ló mú páàsì Ta ló lọ́hùn kalẹ̀? Olórí ibú ẹni òfowó ló mú páàsì Ta ló lọ́hùn kalẹ̀. Ta lẹ̀yìn lé òkú lè mú páàsì Ta ló lọ́hùn kalẹ̀? Èmi suspect ẹnìkan, ó dẹ̀ ti bọ́ta sọ̀rọ̀, ṣùgbọ́n ta lẹ̀yìn lé òkú lè mú páàsì Ta ló lọ́hùn kalẹ̀? Ṣé pé lákọ̀ọ́kọ́ náà, ṣé pé nìkan ló mú páàsì ẹ̀ kalẹ̀?
Tó dẹ̀ fojú hàn gedegbe. Ṣé òun kọ́ ló tún mú páàsì ẹlẹ́ nísìn? Kò tó ti bọ́tà sọ̀rọ̀ o. Kò tó ọ̀nà promise ẹ̀ ní àjì nígbà yẹn. Wọ́n ní wọ́n promise ẹ̀ ní àjì nígbà yẹn. Ẹ̀yin mùsùlùmí, ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ni o. Ilẹ̀ bàbá yín àlẹ́ wọ́n máa pa yín dànù ni. Ẹ̀yin Kìrìsìtẹ́nì ilẹ̀ Yorùbá, ẹ̀yin oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ sí kankan, tó bá ti jẹ́ ọmọ Yorùbá, ìdá o ṣẹ̀sìn o, o ò ṣẹ̀sìn o, everybody, ẹ lọ gbáradì. Àwọn fanatic fẹ́ jagun. Ẹ bá gbóhùn sókè.
Ara yín gbóná, ẹ̀jẹ̀ ń gbóná, ó ń dùn gbogbo yẹn. Nǹkan kan tí mo fẹ́ sọ sí díẹ̀ ní pé ẹ káalẹ́.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ káalẹ́.
À ń kí yín sà, ẹ káàbọ̀ sà, ẹ kú dédé àsìkò yìí sà.
Jẹ́ nǹkan méjì lèmi fẹ́ sọ. Tàkọ́kọ́ kí mo fẹ́ sọ ní pé jẹ́rí fídíò yẹn, ẹ jẹ́ kó dé US Congress, ẹ sì jẹ́ kó dọ̀dọ̀ Trump.
Bẹ́ẹ̀ wọ́n ti ní kó máa send ẹ̀, wọ́n ti ní kó máa send ẹ̀, wọ́n ti lé
Ó wà very important, very very important, nítorí Trump ti ban Sharia. Kán sì kọ lẹ́tà sí fídíò náà pé àwọn ẹnìkan wà ní Kwara.
Ẹ kó píkṣọ wọn sí, píkṣọ àwọn ọmọ wọn, ẹ kó sí kán dán kán lọ Afghanistan, kán lọ máa lọ kàwé ń bẹ̀.
Nǹkan méjì, nǹkan tàkọ́kọ́ nìyẹn. Ti kejì ní pé September kó ń bọ̀ wá, àwọn ní UN Congress, kí àwọn Yorùbá bá lè rí delegation kan, ó yẹ kó ọ̀rọ̀ yẹn kó dé UN.
Kó dé UN.
Ó yẹ kó dé UN. Ó wà very important. Ọ̀rọ̀ yẹn agbára gbọ́ sí gbèsè table.
Bẹ́ẹ̀ni.
Ó wá sì dé UN ló help láti Yorùbá láti gba Yorùbá nation. Ọ̀rọ̀ yẹn gbọ́dọ̀ dé UN. It's an opportunity. It's an opportunity. Nítorí kí ọ̀rọ̀ Yorùbá dé UN sẹ́, àwọn Fúlàní yẹn tó wà lẹ́yìn wà ní padà.
Ẹ ṣeun, ẹ ṣe gan bá mi.
First thing is US Congress. Second thing is UN. They have UN Congress from September going. You have to get a delegation. Yorùbá gbọ́dọ̀ ní delegation kankan send to UN. A gbọ́dọ̀ sọ nǹkan kó ń ṣe wá fún wa. Ẹ náà ni ẹ.
Ẹ ṣeun gan.
Nǹkan méjì náà ni.
Ẹ ṣeun. Breaking news. The Oyo State Commissioner of Police has informed the complainants in Ilorin that any case they wish to file against Tani Olohun must be filed in Ibadan. Ẹ bá mi gbé gbòòsà fún CP wa o, ọmọ ọkọ, ọmọ ọkọ alálùbáríkà. Ẹ bá mi gbé gbòòsà fún CP wa o, gbòòsà, gbòòsà, gbòòsà. Bàbá ní breaking news. The Oyo State Commissioner of Police has informed the complainant in Ilorin that any case they wish to file against Tani Olohun must be filed in Ibadan, as that's where the alleged offense took place. Alleged case, because Tani Olohun has never been a criminal until tí court bá declare criminal. Alleged case tẹ́fẹ́ file, wọ́n ní ká wá file ẹ̀ ní Ìbàdàn, torí Ìbàdàn ló ti commit, tẹ́fẹ́ wá pọ̀ commit o, Ìbàdàn ni. The commissioner emphasized that the rule of law and the proper jurisdiction of the alleged offense must be respected. He advised any complainant in Ilorin to file their case against Tani Olohun in Ibadan court. Ẹ jọ̀ọ́, bá mi gbé gbòòsà fọmọ ọkọ. Ẹ bá mi gbé gbòòsà fún ọmọ ọkọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé gbòòsà fún CP wa o, ọmọ ọkọ, ọmọ ọkọ, ọmọ. Ẹ bá mi gbé gbòòsà fún CP wa o, ọmọ ọkọ, ọmọ ọkọ, gbòòsà, gbòòsà, gbòòsà. Bàbá ní tẹ́ ẹ bá fẹ́ file any case, wọ́n ní ẹ máa bọ̀ ní Ìbàdàn, ẹ máa bọ̀ ní Ìbàdàn, ẹ wá file case yín. Mo wà á lélẹ̀ ní.
Àbẹ̀ní ayé là gbé.
Bàbá mi, mo wà á lélẹ̀ ní. CP wa á da fún yín. Bàbá mi, ẹ̀ ní sórí burúkú, mo kí sí yín. Ṣèyí Mákindé, daddy mi Olúbàdàn, mo kí sí yín. Mo wà ní bàbá mi. Àwọn olórí burúkú.
Ọpẹ́ ní bọ́lọ́wọ́ ọba. Ọ̀rọ̀ tí máa yẹn sọ, ó dáa gidi gan. Ó kí kíní yẹn go viral. Picture, photo ẹ̀ fídíò yẹn ó kó go viral. So akẹ́kọ̀ọ́ yìí kán lè rí àṣírí àwọn èpè lọ́wọ́n pé pẹ̀lú àwọn Yorùbá o.
Wọ́n ṣeré o, wọ́n fẹ́ pa everybody ni.
Rárá.
Ó ní CP wa ti jáde sọ̀rọ̀.
Á dì mí tó fine.
Wọ́n jọ ń búra wọn yẹn bú ẹ̀sìn kíkẹ́ ìṣẹ̀ṣe àwọn olóńgbò ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ padà. Kí ló fàjà ń bẹ̀yẹn nísìn? Kọ́kọ́ múlẹ̀ ayé le kókókókókó báyìí ṣá. Ẹ́ kí a fẹ́ gbé afẹ́ bẹ́lẹ̀ dé nísìn, kò tí ì yí mi mọ́ gan.
Wọ́n fẹ́ pa wá kán lè bá àgbálẹ̀ ní àwọn eléyìí ibú.
Kọ́lọ̀ kó gbà wá ní o, Kọ́lọ̀ kó gbà wá. Kọ́lọ̀ kó gbà wá.
Àwọn eléyìí Ẹ ti ká.
Nice talking to you.
Thank you, sir.
So àtúmọ̀ sọ̀rọ̀ kó take care. God bless ẹ. Ó dàárọ̀.
You too, sir. Ó dàárọ̀, sir. Ẹ ti cast. Tó bá ní pé ẹ cast, ẹ̀yin lẹ ń jẹ́ bẹ́ẹ̀, ẹ ti cast. Àti òkè mo ti pè ń tẹ́tẹ̀lẹ̀. Ọ̀nà don cast. Ẹ bá wa gbé gbòòsà fún CP wa o. Gbòòsà, gbòòsà, gbòòsà. Ẹ bá mi gbé gbòòsà fún Olúbàdàn wa o. Gbòòsà, gbòòsà, gbòòsà. Ẹ bá mi gbé gbòòsà fún Ṣèyí Mákindé o. Gbòòsà, gbòòsà, gbòòsà. Ẹ bá mi gbé gbòòsà fún Ìrẹ̀kùn o. Gbòòsà. Ẹ bá mi gbé gbòòsà fàdìsá ọmọ Adéyẹmọ o. Gbòòsà, gbòòsà, gbòòsà. Ẹ fẹ́ gbé, ẹ bá gbóhùn sókè bá mi. À ń gbọ́ yín sà, gbóhùn sókè.
Yorùbá wí, ìyá mi.
Ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú iṣẹ́ ìlú.
Àjọ ń ṣe ni, àjọ ń ṣe ni.
Ọlọ́run tí ń bẹ bẹ́ẹ̀ mi tí ń bẹ lágbára àwọn onílẹ̀ ò ní jẹ̀bi.
Àṣẹ Èdùmàrè, àṣẹ.
Mo kí CP Ọ̀yọ́ State.
Ṣe.
Mo kí bàbá wa Olúbàdàn, kábíyèsí.
Olóríire bàbá. Ẹ ṣe kábíyèsí f'Olúbàdàn o.
Kábíyèsí
Kábíyèsí o.
Mo kí Ìgbòho Òòṣà, ọmọ aládìkún.
Àdìsá ọmọ Adéyẹmọ òòṣà.
Ó kú ìfọmọ ènìyàn ṣe.
Bẹ́ẹ̀ni.
Mo wá kí Tani Ọlọ́run fúnra ẹ̀ pé ó kú àjàbọ̀.
Ẹ bá mi kíyàwó ta lọ lọ́hùn àti ìyàwó ẹ̀gbọ́n ta lọ lọ́hùn, àwọn obìnrin méjèèjì yẹn, wọ́n ní ṣìṣì lórí, wọ́n dẹ̀ strong.
Mo sì kí Ta lọ́lọ́run pé ó kú àjàbọ̀. Kí ni mo mean by ó kú àjàbọ̀ ni pé tó bá pé wọ́n rí gbé lọ, ayé ẹ̀kọ́ ló máa dé lọrin.
Àjàbọ́ lọ́wọ́ kú.
Òótọ́ ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn.
Kábíyèsí Ọlọ́run.
Ayé ẹ̀kọ́ ló máa dé lẹ́run. Wọ́n máa pa, wọ́n máa jùlẹ̀ nínú mọ́tò, wọn á ní ó ṣàgídí, ó bẹ́ bọ́lẹ̀ nínú mọ́tò kọ́kọ́ fẹ́ sọ. Bàbá ìyá mi, nǹkan tábà gbọ́ nìyẹn, wọ́n á ló ṣàgídí, ó bẹ́ bọ́lẹ̀ nínú mọ́tò. Ṣùgbọ́n àwọn ló máa wọ́n á pa nínú mọ́tò, wọn wá jókòó ẹ̀ lẹ̀. Nǹkan tí wọ́n fẹ́ ṣe gangan ni ṣùgbọ́n torí mo ṣe kí pé ó kú àjàbọ́.
Kú àjàbọ́ lọ́wọ́ kú.
Ah, ó kú àjàbọ́ ni o, ó kú àjàbọ́ ni o. Ṣe rí ibi tọ́rọ̀ dé dúró ń sìn? Ah, a ní láti de àwa ọmọ Yorùbá àtàtà ni mò ń sọ, a ní láti de ṣòkòtò wa kó le.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni o.
Nítorí ibi táwa wà yìí, Yorùbá Wuyì, Texas làwa wà. Yorùbá Wuyì wà New York. Èèyàn ò lè ṣẹ̀ ní New York kọ́lọ́pàá bíbá ìwádìí dìde pé òun fẹ́ lọ fi di ìpàǹpá, ìpàǹpá ni wọ́n dì.
Ìpàǹpá. Wọ́n fẹ́ lọ jí gbé.
Wọ́n fẹ́ lọ jí gbé. Kò ní ṣẹlẹ̀. Kò ní ṣẹlẹ̀. Ṣùgbọ́n màá tún tẹnumọ́rọ̀ mi ò, Yorùbá Wuyì, iṣu atẹnumọ́rọ̀ ò kì í jóná. Ọ̀rọ̀ tí mo máa tẹnumọ́ náà ni wípé kí Tinubu má tan Yorùbá, kí Tinubu má tan Yorùbá, kó sọ ibi tó ń lọ.
Tinubu má tàn wá.
Yorùbá Wuyì, Ẹ̀yin ṣèyí kí wọn tó sọ̀rọ̀ nípa Muslim Muslim, ṣé o gbọ́ iye tán ni wọ́n tó arrange tán fún?
Bá mi. Bàbá mi, propaganda ní gbogbo kinní yẹn, ìgbàgbé ń pa ẹ̀.
Are you sure?
Ṣé rí gbogbo wọn náà fún 600 million, mo gbọ́. Ṣé rí gbogbo kinní yẹn, wọ́n fẹ́ fi ba Tinubu ṣéèkì tó ń bọ̀ tà pé ẹ káwọn jẹ koríko lábẹ́ ìjọba Muslim Muslim, mo bẹ́ẹ̀ tàbí káwọn jẹ chicken lọ. Wọ́n tí wọn ò sọ yẹn lábẹ́ ìjọba Buhari. Bàbá mi, wọ́n fẹ́ jẹ́ káwọn Christian má dìbò fún Tinubu ni. Ṣé ẹ̀ ń gbọ́ wa?
Ó lè rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lóòótọ́.
Ibi tẹwàá yariwo pọ̀.
Ah, jẹ́ kí n mú mi ó dà.
Gbogbo oore téèyàn fojú rí kọ́ lóore, gbogbo ìkà téèyàn fojú rí kọ́ nìkà. Gbogbo tí wọ́n ń ṣe ète ní wọ́n fẹ́ da ìjọba Tinubu rú ni, wọ́n fẹ́ kọ́ dìbò fún ní 2027 tó ń ṣe nìyẹn. Bá gbóhùn sókè bàbá mi, ẹ ní dààmú sà.
Hello.
Hello, ẹ wá sórí kí ẹ rí mi lórí TikTok mi.
Hello.
À ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín. Mi ò dákú náà.
Network yín yóò wá òkè o.
Network yín ni ò wá òkè. Ẹ lọ sọ fóònù yín.
Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín.
Irọ́, ẹ bá mi sọ nù.
Ẹ̀yin èèyàn wa, ṣe ń gbọ́ wọn? Èmi ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ̀yin lẹ gbọ́ wa. Can I know my offence? What is the offence of Tani Olohun? Ó di ìfẹ́mu, ó fà di ya, ó fà pátá ya. Ẹ lọ gbé MS bàbá ní London. Ẹ kalẹ̀ àwọn aláìníṣẹ́. MS bàbá London làwà yìí, ó wá kàdé wa. Ẹ kó Máa report gbogbo yín.
Ẹ kú ètò mà.
Ẹ ṣeun.
Ṣé ń gbọ́ mi mà?
À ń gbọ́ yín o, kí ló dé?
Àkọ́kọ́, akú yíyọ Ọlọ́run lónìí tójú òtún tìran wa lẹ́ẹ̀kejì.
Akú yíyọ Ọlọ́run. Akú yíyọ Ọlọ́run, gbogbo ọmọ Yorùbá, akú yíyọ Ọlọ́run, adúpẹ́.
Ṣé ẹ rí àfàlẹ́ Yorùbá tí ń ṣètò kẹ́nìkan kan sọ̀rọ̀ ń pẹ̀ torí inú wọn ò dùn. Wọn àchífò èèmù wọn. Ṣé ẹ rí àwọn Ìlọrin yìí ti fẹ́ di egun ẹja sí wa lọ́rùn, àwa ni ká múra. Tí ìbá ṣe kó lórí burúkú ni wọ́n àtẹ́mí àwọn lára lọ́wọ́ yín. Inú ìran tó ṣòfò jù láyé nìran wọn wà. Ẹ gbédè yín, èdè Yorùbá lẹ́ẹ̀sọ́ bọ̀, orónú wọn ni ò yí padà.
Kò lè yí padà, yí padà báwo?
Ìjọ wo ni Aláàfin lọ sọ́dọ̀ ọba Jẹ́bà tó ní kẹ́ mọ́ fún salary more than 20 something years?
23, 24 years.
Ẹ̀bẹ̀ ni wọ́n ti ń gbá Láàfin sí bí ẹ ti ń gbá Láàfin sí
Wọ́n bú Aláàfin, wọ́n yẹ wọ́n àlákà Ọ̀ọ̀ni, wọ́n náà bú, wọ́n bú ọba, àwọn ìdìfẹ́ màá bàbá náà bàbá àwọn ẹ ní ṣe oríire papọ̀, ẹ ti ya wèrè.
Ṣẹ́ẹ́rì káwọn àwọn wèrè tó pera wọn láǹfààní Yorùbá kí wọ́n sọ̀rọ̀.
Wọn ò ní sọ̀rọ̀ báwọn ọmọ wọn ni.
Àwa ni ká múra.
Àwọn Boko Haram ọmọ àti bàbá Boko Haram.
Àgbàrá òjò lóhùn òwú mọ̀lẹ́wọ́ bọ̀bọ́ kan bẹ ní Ìlọrin, àfáà ni wọ́n pè mi ò rẹ́ tọwọ́ gìlì tó jọ gbòtì délé ayé ìfẹ́ra rẹ̀ ní sànù sẹ́wù. Online ló ti ń sọ pálàáfin Ṣàngó báyà rẹ̀ sùn gbà tó mutí yó tán.
Irọ́ ni, olórí ibú ni wọ́n fẹ́ túntàn wa kọ fún wa ní pọ́tọ́ ní Saudi la ti wá.
Aláàfin Ṣàngó tí ọ̀gbọ́njúmọ̀ ìyá rẹ̀ tó pé jọ́ tí ìyá rẹ̀ bí ni ìyá rẹ̀ kú.
Ìyá rẹ̀ ti jáde láyé, wọ́n ní Saudi la ti wá, àwọn ẹni òfò. Wọ́n sọ Aláàfin di adó kẹ́tẹ́kẹ́tẹ́ olórí wọn.
Ẹ̀yin náà Adó kẹ́tẹ́kẹ́tẹ́.
Ajípátá.
Ẹ̀yin náà wo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣẹ́rí tá a bá tètè báwọn pípọ̀ ìfa wàhálà, àwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn ò gbé wa sípè. Àwa generation yìí la lè kọ̀yà yìí. Enough is enough.
Ó tó gẹ́.
Ẹ̀yin náà wo, ẹ wá ń gbé wrong narration káàkiri orí social media àtolórí burúkú Sowore tí ó parẹ́ máyé tọmọtọmọ kò ní ìran kò. Ẹ lọ wo tó gbé sórí Sahara Reporters.
Kí ló gbé bẹ̀?
Báyé tiẹ̀ ti rí nù. Ó ní Ìgbòho stop police to do their work, they want to arrest one Yorùbá kìnnì kan.
Kí lẹ fẹ́ kó sọ ló ń béèrè lọ́wọ́ yìí?
Nígbà yẹn pé kí èsì ara wa òun náà fẹ́ plug ara ẹ̀ mọ́ ara wa ni.
Kò ń ṣara wa, ó ti sọ pé òun kì í ṣara wa, ẹ fi Sowore sílẹ̀ o.
Ó mọ̀ pàṣírí òun ti tú òun èsè Yorùbá. Nígbà olówó sì tún mú tún fẹnu ara rẹ̀ sọ.
Ó tún fara ẹnu ara ẹ̀ sọ, ṣó kí wá ló tún kù?
Àwọn ọmọ ọkọ ní ká ṣe ra wa lọ́kàn, káwọn ọmọ àlè àtàwọn Fúlàní kẹ́ wọ́n gbalẹ̀ bàbá wa. Ẹ̀yin náà ẹ̀wẹ̀ wá láti Ìlọrin kálẹ̀ dọ́dọ̀ CP ní Ìbàdàn, CP ní ó pe ta lọ lọ́hùn.
Ọlọ́rẹ̀ ti lọ report ara ẹ̀ ní station already pé tọ̀ òun ti òun o òun ní case pẹ̀lú wọn o.
Torí pé iṣẹ́ interstate lẹ lọ ṣe, and secondly, a practice sharia law. Olórí burúkú yìí, tá a bá fẹ́ dalẹ̀ Yorùbá rúlẹ̀ mọ́ bá yàn já lórí ẹ̀sìn. Bí ẹ̀mí kẹta ni wọ́n sì gbé ọba tẹ́ ń pariwo lọ́ọ̀la.
Ẹ pé kábíyèsí.
Wọ́n sọ̀rọ̀.
Sọ̀rọ̀ kẹ̀ ẹ pé kábíyèsí ni ọmọ Yorùbá ni kábíyèsí tán gbé, kábíyèsí tán gbé ni ọmọ Yorùbá ni wọ́n sọ o, wọ́n lè gbé wọn lọ, kò sẹ́ni tó máa sọ̀rọ̀.
Gbogbo ti fẹ́ tú tán, ẹ̀ ní gbọ́ lẹ́nu wọn.
Wọn ní sọ̀rọ̀
Torí tí wọ́n fẹ́ nìyẹn. Wọ́n ti láwọn family wọn tó wà ní North tí wọ́n fẹ́ mú sí gbogbo ilẹ̀ gbóná. Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣe pé àwọn tó bínú ní 2023, Ọlọ́run nífẹ̀ẹ́ ìran wa tí bàbá Bọ́lá jẹ́ tí bàbá síwájú fi débẹ̀. Ká máa dúpẹ́ ìjọ tó lórí burúkú Buhari lọ kágbòho mọ́lé, torí gbogbo tí Ìgbòho ṣe ni wọ́n fi wà successful jọ yẹn o.
Bẹ́ẹ̀ ni o.
Èèyàn mélòó ni wọ́n lọ ká mọ́lé bẹ́ẹ̀rì tí wọn ò rí pa?
Kò sí nínú ìtàn ilẹ̀ Yorùbá, tó bá ká mọ́lé wọn apá ni.
Kò sí nínú ìtàn ilẹ̀ Yorùbá o. Ìyún do lórí burúkú wọn lọ́tọ̀. Wọ́n wá ń pe CP CP ní wọn débàdàn, ẹ̀dẹ̀ fẹ́ jí ọmọ ọlọ́mọ gbé ẹlẹ́wà láti Ìyàgànkú. Ó ní òpè, ó ní warrant dà, ẹ̀ lè fi hàn.
Wọn ò ní warrant o.
Ẹ wá ń bọ́ sọ̀ online,
Wọ́n wá parọ́, wọ́n ní Ìyàgànkù làwọn ti wá nìbàdàn, pé ọlọ́pàá Ìbàdàn làwọn.
Ìdí wọn sọ nìyẹn.
Ọpẹ́lọpẹ́ ìyàwó ta lọ́lọ́run pa pé irọ́ ni o, Ìbàdàn kan náà ti wá o, ọlọ́pàá Ìlọrin ni wọ́n o.
Ìlọrin ni o. Ẹ wá lọ wò, wọ́n ti wá láwọn tó ń blog fún wọn online. Ẹ lọ wò ó.
Wọ́n máa blog táyà.
Wọ́n wá fẹ́ mọ́ wọn mọ̀ pé ẹ wá lọ wo comment section, àwọn yẹn wá ń gbé yín ṣépè pé ṣé wọ́n níjọ́ Ọlọ́run ni yín ni? Ẹ̀yin mọ̀ràn Yorùbá bú tí wọ́n bá wá dá yín lóhùn, yóò wá ká yín lára.
Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní wọ̀n wọn lépè.
Ẹ mọ̀ jàporó, ẹ mọ̀ bínú torí ẹ̀sìn bó lànà bíi ti rí ẹ mọ̀. Ẹ wo lórí burúkú ẹlẹ́sẹ̀ níwò, kò sẹ́ni tí ò lè bú.
Wọ́n jáwọ́ kò jí pátá. Wọ́n mọ̀ pé ó jí pátá.
Sẹ́nìkan kan dá wọn lóhùn.
Ó dẹ̀ bó kù sùn.
Ẹ mọ bẹ́ tó bọ.
À ń bá ẹ ṣeun Yorùbá, ẹ jí.
Ọlọ́run ṣàánú wa délẹ̀ o.
You are a Muslim, you are a Christian, you are oníṣẹ̀ṣe, you are not doing any religion. If you are a Yorùbá, wake up from your slumber. Ọmọ ìyá ni wá. Ọmọ ìyá ò kì í yá, àwọn bàbá ló máa ń ba ẹ Mẹ́ka. Àwọn ẹranko yìí wà rìn wá. Gbogbo ara ní mùsùlùmí, Kristẹni, oníṣẹ̀ṣe nínú family. Mẹ́ka àwọn akéwújòkú, àwọn akéwújòkú, ẹ bá wa gbóhùn sókè. Àwọn jòkújòkú àdínì, ẹ káalẹ́. Àwọn jòkújòkú àdínì.
Ẹ káalẹ́, mo kí yín o.
Àwa náà kí yín, ẹ káàbọ̀ sà.
Mo dẹ̀ kí bàbá wa olóyè Sunday Igboho.
Ó
Mo dẹ̀ kí Tani Ọlọ́run kó àjàbọ̀.
Kó àjàbọ̀, kó oríire.
Tí mo fẹ́ bèrè, ẹ bá wa bèrè, kí ni ẹ̀ṣẹ̀ tí Tani Ọlọ́run ṣẹ̀ gan-an kan tó kà kí lè ṣẹ̀ gan-an?
Kọ́ lọ sọ àtẹ̀fẹ́ mọ̀, kọ́ lọ ṣe ní kọ́ lọ sọ ní court.
Ṣe rí Ọlọ́run yọ Tani Ọlọ́run o. Ṣó ń yé yín? Nǹkan tí wọ́n fẹ́ ṣe fún, nǹkan tó fẹ́ ṣe fún táwọn èèyàn bá mọ̀, wọ́n fẹ́ gbé lọ ìsítà kí wọ́n gbé lọ ní òkú àbí kán gbé lọ láàyè. Wọ́n fẹ́ wọn tẹ̀fẹ́ wọn fẹ́ kó dún mọ́. Ẹlẹ́ẹ̀kejì, àwọn Nigerian police yẹn, ó yẹ kí wọ́n mú wọn, ó yẹ kí wọ́n kó wọn. Àwọn ọlọ́pàá, ó yẹ kí wọ́n kó wọn. Ẹ wá gbéyàn, mọ́tò tẹ gbé wọ̀ ní kò ní plate number. Ṣé wọ́n sọ pé mọ́tò ọlọ́pàá gbọ́dọ̀ ní plate number Nàìjíríà ni?
Ẹ wo mọ́tò tí wọ́n gbé wá, ṣé mọ́tò ọlọ́pàá nìyẹn? Mọ́tò tó gbé, ṣé mọ́tò ọlọ́pàá nìyẹn?
Olè ni wọ́n, fi agbésùmọ̀mí ni wọ́n. N tó bá tún wà lẹ́yìn kidnapper, ó yẹ kó pè wọ́n bẹ́ẹ̀. Tó ń yé yín? So ẹ̀yin Ìlọrin, mi ní sọ pé ẹ̀yin Ìlọrin, ẹ̀yin mùsùlùmí, ẹ ti jẹ́ ká mọ bí tẹ́ ń lọ. Tó ń yé yín? So ẹ̀yin ẹnìkan bú yín, ẹ mọ iye àwọn tẹ̀yìn ẹbú kírísítẹ́nì, ẹbú oníṣẹ̀ṣe.
Ẹ wo mọ́tò tó gbé wá, ṣé lè jọ mọ́tò ọlọ́pàá? Mọ́tò tó gbé wá lélẹ́yìí o, mọ́tò tó fi máa ń kérò.
Tí wọ́n mú fídíò bí tẹ́ ti ń bú àwọn tó ti ń bú ẹ̀sìn wọn jáde, tí oníṣẹ̀ṣe náà dìde, kí lẹ máa sọ? Ẹ láwọn ọ̀tá Ọlọ́run wọn dìde sí ẹ ń ṣe.
Ọ̀tá àlà, ojoojúmọ́ làlà máa ń lọ́tà ẹni ibi.
Ọdún o, ẹ ń ṣe tí yín sí wọn ní o. Ṣó yé yín? Ṣé tẹ wọ́n tẹ̀ tí wọ́n jáde ń sìn, wọ́n ní bàbá Tinubu pé torí pé Sunday Igboho dá wọn lọ́wọ́ kọ́, àwọn onídìbò bàbá Tinubu ní 2027.
Ṣẹ́rí, ẹ̀yin èèyàn mi, ṣe bẹ́ẹ̀ rí? Kí ni mo sọ fún ìgbà tí mo bẹ̀rẹ̀ ṣó yìí? Kí ni mo sọ fún yín? Mo ní ó fẹ́ ba ìjọba Tinubu jẹ́ ni. Ọmọ ìyá wọn ló fẹ́ dìbò fún. Ṣé mo sábì mi ò sọ? Ọmọ ẹ bá ẹ sẹ́ẹ̀dì àfẹ́ bò wọ́n.
Wọ́n ti láwọn ò ní wọ́n ti láwọn ò ní dìbò fún Tinubu 2027 torí pé wọ́n jẹ́ kó gbé kaná lọ́wọ́.
Àfẹ́ bò wọ́n. Aláàfẹ́ bò wọ́n.
Ṣó yé yín?
Ẹ bá mi send fídíò yẹn, ẹ send fídíò náà sí mi.
Ẹ ní nǹkan míì méjì, ẹni tó bá ti sọ sí kí ẹ gbé wọn, àwọn tó ti ń sọ̀rọ̀ ní láti ọjọ́ wo yìí, Adépọ̀jù bó ṣe ń bú ẹ̀sìn kìrìsìtẹ́nì tó, ṣé wọ́n gbé wọn ò gbé?
Kọ́ lọ pa wọ́n.
Kí ló dé? Kí ló ṣe yín? Ẹ lọ́wọ́ bí jókòó sí ẹ̀yin lẹ́yìn jẹ́ káwọn èèyàn máa kórìíra ẹ̀sìn yín. Ẹ̀sìn yín sì ti ó ti dẹ̀ sí gbígbé gbígbé níwọ̀nba nǹkan tó ń ṣe yìí sì ẹ.
Ẹ̀sìn ànábì ní ká pa.
Ẹ máa wò ó.
Ẹ ṣeun.
Wọ́n bá dẹ̀ sọ̀rọ̀ sí ẹni wọ́n bú yín ni.
Ẹ send fídíò yẹn sí mi, ẹ send ẹ sí mi. Ẹ bá dàwọn òdìbò fún Tinubu. Mélòó ni wọ́n nínú Kwara State? Gbogbo wa pátápátá Tinubu ni. Tinubu, ẹlẹgbà PVC yín, Tinubu làwọn àdìbò fún. Tinubu làwọn àdìbò fún. Ó dá báyìí. Tọ́lọ́run bá ti fọ̀ tẹ́ ẹ̀ ní wọn ní kò lè pa ni wọ́n, kò lè pa ni. Ẹ mọ̀ pé mo sọ bí ṣe dórí ṣó yìí, mo sọ, mo ní nǹkan tó ń ṣe yìí kò kí ṣe pé torí ta lọ lọ́hùn. Wọ́n fẹ́ kí Tinubu wà ń bẹ̀, kó máa pọ̀ ọmọ Yorùbá, kó fọwọ́ lẹ́rán, kó máa wò ní pé bẹ̀rẹ̀ sí ní pa wọ́n nìṣó. Kò sí nǹkan tó jọ, kò sí nǹkan tó jọ. Kó orí bú yín, ẹ kó lọ síbi tẹ́ ti wá. Òṣì tẹ́ ti wá yẹn máa kó lọ síbi tẹ́ ti ń bọ̀. Pẹ́pẹ́ dẹ, a máa pẹ́pẹ́ yín, a máa pẹ́pẹ́ yín. Àwọn tó bá lè ní a ní kán gbé òun Tinubu, everybody máa lọ dìbò fún. Bá a gbóhùn sókè.
Ayélujára Àbẹ̀ní.
Bàbá mi, ẹ̀ ní dààmú.
Ọmọ jọmọ lọ.
Ah, Àbẹ̀ní ọmọ tí ò ṣe é pààrọ̀.
Ọmọ ìyá ò ṣe é pààrọ̀. Àjẹpẹ́ ayé o. Ẹ̀rí àti ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Adúpẹ́, adúpẹ́.
Ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́.
Torí ogun àjàyè gbà nílé. Eré ló ń pè ní ajagun àmàṣẹ́gun náà o, ajagun àmàṣẹ́gun.
Jagun àmàṣẹ́gun náà.
Torí Ogun díẹ̀. So ogun Ìlọrin kòkó bá a dán lọ,
Jagun àmàṣẹ́gun náà.
Ogun Ìlọrin kòkó wá bàdàn.
Adúpẹ́.
Ṣẹ́rí, àkọ́kọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwa gbé ọpẹ́ yẹn, a gbé lọ sí ọ̀dọ̀ Kábíyèsí Olúbàdàn.
Kábíyèsí Olúbàdàn o.
Wọ́n ní àṣe burúkú ṣe eré, nínú eré ní ìkà náà wà, nínú ìkà náà ní eré wà. Àṣe burúkú ṣe eré òun ni Àdúpẹ́ lọ́wọ́ òun.
Ṣèyí Mákindé. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀, adúpẹ́. Ṣèyí Ṣèyí náà o. Ẹ pàdí mi dẹ̀ ní, pàdí mi dẹ̀ ní Ṣèyí Mákindé, Ṣèyí Ṣèyí náà.
Ká tó wá dúpẹ́ lọ́wọ́, ká wá dúpẹ́ lọ́wọ́ commissioner of police méjèèjì, àti Kwara àti tọ̀yọ́, ká dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ wọ́n ní ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀, ó tiẹ̀ tó kàn yẹn.
Ó sábàbò.
Àwa dúpẹ́ lọ́wọ́ ìyàwó tá lọ àti ẹ̀gbọ́n ìyàwó ẹ̀.
Ìyàwó ta lọ lọ́hùn. Obìnrin ni wọ́n, obìnrin gidi.
Ìyẹn tọkọ wọn ò bá tí ń lé wọn tó fi lélẹ̀ fún.
Bẹ́ẹ̀ni.
Wọn tó fi lélẹ̀ fún.
Bẹ́ẹ̀ni.
Ká dúpẹ́ lọ́wọ́ wọn. Ká wá dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Ìbàdàn fúnra ara wọn.
Wọ́n dúró tán.
Torí mistake kan tán ṣe ni pé ìyẹn àwọn ọmọ Ìbàdàn yẹn, ó yẹ kán jo táyà mọ́tò mẹ́rẹ̀ẹ̀rin yẹn ni wọ́n fẹ́ mẹ́ni tó ní mọ́tò yẹn.
Bàbá mi, àwọn tẹ̀rí ládùúgbò ta lọ lọ́hùn yẹn.
Nǹkan tó yẹ.
Kèrémí ni o. Oh my God, Ìbàdàn bá ti laná lè ní ìṣe, Ìbàdàn bá ti la iná ní èmi ìta máa ń sọ̀rọ̀ ìṣe.
Ṣé wàá rí Ẹlẹ́yìí tó wà kó lóòtú ẹ̀ tó jégún láti ń kẹ́yìn ìgbàlẹ̀ tí Ọlọ́run máa bá wa dá lọ́lá lójoojúmọ́, bọ́ bá ṣe ń bu ọlá ẹ̀ máa pọ̀ sí ni.
Àṣẹ.
Èébú dọ́là lọ́lọ́run máa sọ̀rọ̀ ẹ̀ ní ọjọ́ gbogbo.
Àṣẹ. Àṣẹ.
Bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn.
Àṣẹ.
Ó bàbá dámì ẹkùn tágìrì gbéra ẹ níjà. Àjànàkú mo rí nǹkan fìrí.
Àdìsá Àdè.
Bàbá rẹ́ni ká sọ pé arẹ́ni Àdìsá tó sùn tẹ́rọ ara ẹ̀ ń bà. Ìgbòho
Òòṣà.
Ọlọ́run àtúbọ̀ lọ́ra ẹ̀mí ẹ̀.
Àṣẹ.
Ṣe wá rí ẹ̀yin akígbe márùn, ẹ̀yin akígbe márùn, ẹ̀yin bẹ́ẹ̀.
Àwọn aṣọ tẹ márùn, àwọn aṣọ tẹ márùn. Àwọn bàbá mi kan ló ń jẹ́ bẹ́ẹ̀ ní lẹ́kọ̀ọ́.
Ẹ̀yin akígbe márùn. Aṣọ tẹ márùn Ìjẹ̀bú-Igbó náà ló wà, àwọn tí Ìjẹ̀bú-Igbó náà ló ń jẹ́ bẹ́ẹ̀, àwọn ṣọ̀tẹ̀ àkú àti Ìjẹ̀bú Òde.
Àwọn bẹ́ẹ̀ ni. Mo ní àwọn bá kan tó gbọ́dọ̀ ṣọ̀tẹ̀ márùn ni wọ́n.
Àwọn ọmọ tọ́wọ́ bọlá, àwọn ọmọ jẹ́ kẹ́sì ó ṣubú.
Bẹ́ẹ̀ ni, irú ẹṣin èyí tó gbẹ̀sìn lọ́rùn.
Ká dúpẹ́ lọ́wọ́ Ìgbòho, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ àdúgbò.
Adúpẹ́, adúpẹ́.
Àwọn jẹ́ kí Yorùbá tún sunkún lénìí. Torí tán bá fi lè gbé, tán bá ráyè gbé ta lọ́lọ́run kúrò ńbẹ̀, Ọlọ́run má jẹ́ kí Yorùbá sunkún ẹkún ayérayé. Wọ́n lọ pa, wọ́n lọ yanjú ẹ̀ dànù.
Wọ́n lọ yanjú ẹ̀ ní Àwo lọ àti ẹkùn tògógó tí kú ò lára.
Ni kò sọ̀rọ̀ kò sáì ní àní bẹ́ẹ̀. Ó lè jẹ́ tán bá ti kọjá ọjọ́ díẹ̀ bẹ́ẹ̀ yẹn, ibẹ̀ ló máa yanjú ẹ̀ sí, tán máa gbé jù sẹ́gbẹ̀ẹ́ títì kan bẹ́ẹ̀.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
So ó dẹ̀ dá mi lójú tàdá torí ẹ ẹ lè ṣe bí lè ṣe kà kó máa ṣe lọ. Ọjọ́ kan ń bọ̀ tílẹ̀ tí náà gbilẹ̀ lẹ́yìn àṣoṣù jẹ. Ọjọ́ gbogbo ń tẹ̀lé ọjọ́ kan tó níwọ̀n wọ́n máa bá wa náà lé o, lákọlá wa bí ìbọn o, gbogbo ọmọ Yorùbá á súnmọ́ o.
Lákọlá wà. Ẹ ṣeun bàbá mi.
Á súnmọ́ o.
Ẹ ṣeun.
Torí Yorùbá ti wá jí bá àwọn alálẹ̀ yẹn, wọ́n ti ń ta wá jí díẹ̀díẹ̀. A dẹ̀ dúpẹ́ pé wọ́n ń gbọ́ igbe ẹ̀yin tẹ̀ ń kígbe, tí ẹ jẹ́ kó sú yín, tí ẹ jẹ́ kó rẹ̀ yín. Àwa tá a dẹ̀ ń gbọ́ náà, tá a dẹ̀ ń dá sí náà, àwa náà ò jẹ́ kó sú wa, jẹ́ kó rẹ̀ wá láti máa dá sí, àwa fi máa gbọ́ yín.
Ẹlòmíì mo kó tó máa fi jẹun á fi wo Yorùbá wuyì. Bẹ́ẹ̀ni, ẹ ṣeun gan.
So ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àdúpẹ́, àdúpẹ́, bá wa dúpẹ́.
Ẹ ní fara yín ṣèlú ẹ, ẹ ní fọmọ ṣe, ẹ ní fọkọ ṣe o.
Àṣẹ.
Àsìkò tí ju Yorùbá bá jiná, wọn nífẹ̀ẹ́ nìkan kan ṣàwátì o.
Àṣẹ o.
Tó bá di lọ́la.
Palọ̀ ká lọ ṣá nǹkan tó ń wà ká fi ṣàwọ̀ ìlú
Ó yá, ẹ lọ wẹ̀, ẹ lọ wẹ̀ Kúyẹ̀. Ta ló lọ́hùn Kúyẹ̀? Kúyẹ̀ lórúkọ ẹ̀ ní sí. Ẹ lọ ṣàǹkan, ẹ mú nǹkan. Wọ́n ti send fídíò ọ̀nkú sí mi o. A máa play ẹ̀ fún táyé bá wà. Ẹ bá mi like ètò yìí. Wọ́n ti send fídíò àwọn olórí ẹbí Ta lọ́lọ́run, wọ́n ti send fídíò ẹ̀ sí mi. Ṣàpèjọ kìíní àná náà ni wọ́n lò. Wọ́n ti send fídíò ẹ̀ sí mi, ó ti bọ́ta sọ̀rọ̀. Olórí ẹbí àwọn Ta lọ́lọ́run ti bọ́ta sọ̀rọ̀. A máa play ẹ̀, jẹ́ ń gbé fídíò ẹ̀ wá. Ẹ bá wa gbósùn bàbá mi, ẹ̀ ní dààmú.
Ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́ sà. Olórí ẹbí àwọn Ta lọ́lọ́run, jẹ́ ń gbé fídíò ẹ̀ wá.
Ẹ kú ètò mà.
Àjọ ń ṣètò ní sà.
Ẹ ṣeun mà. Ṣe rí adẹ̀kú oríire ìní.
Oríire ni, oríire ni fún Yorùbá, kú oríire.
Ọ̀rọ̀ mi ò ní pọ̀ lọ títí ṣe rí, but kí ọ̀ríjìn oríire yẹn tó tẹ̀ wá lọ́wọ́, ìyá mi, màá máa sọ, mo lẹ̀ tí ń sọ lórí ètò yín, ẹ máa rántí, a ní láti gba Kwara padà.
Ọlọ́run àṣẹ ní rọrùn àwọn alálẹ̀ àṣẹ.
For peace to reign nílẹ̀ Yorùbá. Kò tí ì tán o, ẹ má rò bó ti tán o, ó tún ṣì ń bọ̀ o.
Wọ́n tún ń bọ̀.
Ah, ìyá mi, mo ní ẹ̀ tí ì mọ ẹ̀yà tí wọ́n ń pè ní Fúlàní. Nǹkan tó ń ṣe àwọn èèyàn wa nìyẹn. Wọn ò tí ì mọ ẹ̀yà tí wọ́n ń pè ní Fúlàní. Wọn ò mọ̀ wọ́n, wọ́n kàn fi pé ah, ẹ Fúlàní mélòó ni wọ́n? Bẹ́ẹ̀ ni, mélòó ni wọ́n? Ọ̀ṣẹ́ rí ẹ̀kan méjì mẹ́ta yẹn náà, oró tó ń dálẹ̀, oró àìmánigbàgbé ni.
Bẹ́ẹ̀ni, parasite ni wọ́n.
Ó ti yé. So àfi tá a bá gba Kwara, má sì máa sọ. Ìyẹn la ti máa mọ̀ pé yes, àti ní òmìnira, òmìnira àti ènìyàn, ká má gbàgbé. Ọlọ́run á fún wa ṣe. Ẹ kú ètò mà.
Ẹ ṣeun gan. Ah, káwájú pé fídíò ẹ̀gbọ́n Ta lọ́lọ́run báyìí. Ogun 1,000 years, wọn kì í gbàgbé ọ̀rọ̀, wọn kì í gbọ́. Yorùbá wọn yẹn ń wò mí, inú máa bí wọn ni. Tó bá wálé àgbè ọ mí ní dé báyìí láàyè, wọn á fi sàárè ẹ̀ hàn mí ni. Tó bá bá wọn sọ pé tó bá wálé àgbè ni, wọn ò ní dé báyìí láàyè, wọn máa fi sàárè ẹ̀ hàn mí ni. Tó bá wá jẹun tó yó dáadáa, tó jẹun kánú, màá bẹ́ ẹ lórí àárẹ̀ mi. Wo, o ò ní sàárẹ̀ tó pọ̀, wàá súnké wájú, wàá súnké lẹ́yìn, wàá rọ lọ́wọ́, wàá rọ lẹ́sẹ̀, wàá yí lórí, ṣùgbọ́n tí ẹ ò ní di tí máa dé, wàá mọ̀ pé mo dé. Ẹ bá wa gbóhùn sókè.
Aláya wọn.
Wàá mi ẹ̀ ní ṣòfò.
Ẹ̀ka alẹ́, kú ètò.
Ẹ̀ ní ṣòfò, ẹ ṣeun.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ee, ó ga, ìyá mi. Èèyàn mẹ́ta, Supreme Being lèmi fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lálẹ́. Supreme Being àtèèyàn méjì péré. Ọlọ́run alààyè, ọba tó dá wa, tó dálẹ̀ Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìdí tí mo dẹ̀ fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní alẹ́ yìí ni wípé dá Olúbàdàn sí títí di wákàtí yìí. Ọlọ́run tí ó dá Olúbàdàn sí, mo fi gbogbo ọpẹ́ fún lálẹ́ yìí.
Àdúpẹ́, bá wa dúpẹ́ fẹ́lẹ́dùmarè, àdúpẹ́, àbíyèsí ẹ.
Mo wá dúpẹ́ ní ọwọ́ Olúbàdàn gidigidi gidi. Bàbá tó ṣe é sábà, bàbá tó jẹ́ pé every minute ó wà àtàlà etí ẹ̀ ń gbọ́ igbe àwọn ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ni, bàbá tó ṣe.
Ọlọ́run á jẹ́ kẹ́mi bàbá yẹn gùn. Ọlọ́run á dẹ̀ tọ́jú gbogbo àwọn ọmọ ẹ̀ pátá. Ọlọ́run wá jẹ́ kí bàbá yẹn, ó lo bàbá yẹn fún Ìgbòho. Ó lo bàbá yẹn fún Ìgbòho. Ìyá mi, tí ò bá ń ṣe Ìgbòho tí ó wà láyé ní wákàtí yìí, ta lọ́lọ́run á kú?
Ah, ẹ tún ná, ẹ tún ná.
Tí ò bá ń ṣe pé Ìgbòho wà láyé, ta lọ́lọ́run á jẹlẹ̀?
Káì.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ò bá ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lénìí, but ọpẹ́lọpẹ́ pé man yẹn wà alive, many things kò ráyè ṣẹlẹ̀. Àwọn olórí burúkú yẹn ò róore o. Wọ́n pọ̀ ńlẹ̀ Yorùbá gan o, especially ìlú òkè wọn wọ̀nyí o, wọ́n pọ̀ ńbẹ̀ burúkú o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní àwọn delegate nílùú òkè yẹn gidi tó jẹ́ pé.
Tán ń lò against àwọn ọmọ Yorùbá gidi o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
But Ọlọ́run á mú ẹ̀mí Ìgbòho gùn.
Àṣẹ.
Ọlọ́run á mẹ́mí Ìgbòho gùn.
Àṣẹ, àṣẹ.
Èmi ò dúpẹ́ lọ́wọ́ governor, mi ò dúpẹ́ lọ́wọ́ CP o. Ẹ̀yin dà? Tí Ìgbòho ò bá sí láyé, wọ́n á padà pé CP á mọ̀ bọ́n ṣe máa gbé ta lọ́lọ́run kó ń bàdàn yẹn sẹ̀. Tí Ìgbòho ò bá sí láyé, CP wọ́n á tójú ẹ̀, wọ́n á gbé Ìgbòho lọ, wọ́n á gbé Ta lọ́lọ́run lọ. Ṣé CP ò sí láyé ńgbà tí wọ́n wá ká Ìgbòho mọ́lé, àbí governor ò sí láyé? Ìyá mi, èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí Olúbàdàn.
Àdúpẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó lo Olúbàdàn fún Ìgbòho.
Àdúpẹ́, àdúpẹ́.
Ọlọ́run á jẹ́ kẹ́mi gbogbo wọn gùn fún wa. Ìyá mi, ẹ máa bẹ́tò.
À ń bàbọ̀, ẹ ṣeun gan, bàbá mi. Ah, ọmọ Yorùbá, wọ́n tún rò padà sẹ́yìn. Ẹni tí bàbá wa yẹn, òdodo ọ̀rọ̀ ní. Ẹ bá wa gbóhùn sókè. Bàbá wa yìí wọ́n tún rò padà. Ẹ bá wa gbóhùn sókè àti gbẹ́kọ̀ yìí o. Ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi tó ń sọ̀rọ̀ tán yìí. In fact, wọn ò ní sọ̀rọ̀ tán.
Àṣẹ.
Wọn ò ní sọ̀rọ̀.
Àṣẹ, àṣẹ.
Òdodo ọ̀rọ̀ ni, àìmọye tí ó bá ṣẹlẹ̀ lónìí. Ah, CP kí ṣé CP ó sọ pé wọn ò send, kí ni wọ́n máa send síra wọn, wọn ò send signal sí ni.
Wọ́n ní Wọ́n ní wọn send náà ni o, tó bí wàhálà gangan nìyẹn o.
Gbogbo tí wọ́n bá ti fẹ́ operate, irọ́ ni.
Àní wọn àní ó dàgbà tí gbà tí àwọn Sẹ́ríkì wá sí Ìbàdàn níjọ́ kìíní àná, ṣé wọ́n ya ọ̀dọ̀ Olúbàdàn ni? Olúbàdàn àná, ṣé wọ́n ya bẹ̀ ni? Wọ́n kàwọn olórí wa kún nǹkan kan, ẹ gbàgbé pa ẹ̀.
Ní federal là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Nǹkan kan ṣẹlẹ̀ ní Kano State níjọ́ o, within last 3 weeks, láti Abuja wọ́n trace fóònù kan wá. Ìgbà tí wọ́n mú ọmọ yẹn tó ṣe kinní ẹ̀ tán, wọ́n ní láti mú lọ sí headquarter Kano State. Ipe òkè nǹkan báyìí kó tó pọ́n ṣẹ̀ṣẹ̀ á gẹ̀tì bí kinní ẹ̀ ṣe nǹkan kan sẹ̀. Kí lẹ̀ sọ yìí? À ń tí mo mọ̀, mo wà ní mo mọ díẹ̀ nípa ẹ̀ náà. Irọ́ ni. Alákọ̀ọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ṣe tí wọ́n jẹ́ pé ẹlẹ́ẹ̀kejì náà lè tán tó fẹ́ ṣe tí ẹ bá yẹ pé lọ́pẹ́lọpẹ́ Ọlọ́run, lọ́pẹ́lọpẹ́ bàbá Mọ́jàsọ́lá, ṣé tá a bá mọ sọ ẹ là bá mọ sọ ni sẹ́yìn ọmọ tó fẹ́ ṣẹlẹ̀ ni.
100 ò bá ṣẹlẹ̀.
Àwọn ní fẹ́ kó sí wàhálà, àwọn àlọ́rin náà fẹ́ kó sí wàhálà.
Bẹ́ẹ̀ ni.
Àbẹ́yìn àwa ni wọ́n jẹ́ ká mọ para wa torí Yorùbá ní Ìbàdàn, Yorùbá ní Ìlọrin, àwa láàmú para wa. Àwọn kíní burúkú tó ju kíní ọ̀kan lọ tó ìdá kan nu wa, wọn àwọn sàṣà bẹ́ẹ̀.
So wọ́n fẹ́ ti Yorùbá lu Yorùbá ti
Tí Yorùbá ju Yorùbá lu.
Àwọn èèyàn dẹ̀dá Kwara mọ̀, Kwara náà ń pe gbogbo wa. Ọmọ Kwara gómìnà yàtọ̀, gómìnà làwa àìṣe Fúlàní. Ẹ dákun, tó bá ti di wọ́wọ́wọ́, ẹ ṣàánú Yorùbá wù yìí o.
Àwọn òṣùwọ̀n wá lù tó wá lù sínú wa, wọ́n fẹ́ tì wá lura wa ni. Wọ́n ọpẹ́ẹ̀tì látijọ́ àbí kò fẹ́ dà fún ọ ni. Wọ́n ọpẹ́ẹ̀tì tí ǹjẹ́ wọ́n gbé wárántì àbí olóògùn tí wọ́n ń gbé káàkiri, ǹjẹ́ wọ́n gbé lọ bọ́ sínú igbó ká sì tún àtún gbọ́dọ̀ sùn inú igbó, á tún wà nù ewu, a gbọ́dọ̀ sùn.
Ó ní kábíyèsí tán jí gbé ní wọn sọ̀rọ̀ nípa ẹ̀, àwọn ọmọ ẹran, àwọn ọmọ kàró nǹkan ní.
Strategy oríṣiríṣi inú èyí bàbá àgbò sọ fún ẹ lẹ́ẹ̀kan pé ṣé ìtọ́ ẹ kẹ́yìn mọ ẹran lélẹ́yìí tí ẹ bá yẹ pé àìní làákàyè.
Wọn ò ní làákàyè, kò sí làákàyè lórí wọn.
Mo ní CP yẹn gan sọmọ Yorùbá gan ní tiẹ̀, sọmọ Yorùbá gan ní CP yẹn gan.
Ọmọ Yorùbá ní CP, ọmọ Yorùbá ní CP. Adéọlá lórúkọ wọn.
Ojú wa mọ̀ sí
Adéọlá lórúkọ wọn.
Bàbá mọ̀ wá lè àbí kí lẹ̀ ń sọ yìí, Ìgbòho mọ̀ wá lè àbí òní wèrè gan. Àwọn ológun wọn lọ kọ lẹ́tà pé Ìgbòho gbọ́dọ̀ padà, àbí ọjọ́ ilẹ̀ wa bá yín tó bá padà sí ìbílẹ̀ wa bẹ́ẹ̀ ni.
Ẹ fi wọn lẹ̀.
Adúpẹ́ lọ́wọ́ Aláàfin, adúpẹ́ lọ́wọ́ Aláàfin. Aláàfin ti parí gbogbo nǹkan.
Olúbàdàn.
Ní Aláàfin, ilẹ̀ tálàfin lọ claim lọ́jọ́ kìíní àná dì sí níta wọn lára wọn mọ ibo ni wọ́n fẹ́ gbé yà tó Aláàfin ti lọ claim lílẹ̀ jẹ́bà tálàfin lọ jẹ́bà àtọ̀ àti Sàó.
Ní Jẹ́bà.
Ẹ mọ̀ pé Sàó camp NYSC tó wà ń Sàó báyìí nísìnyí. Ah, múlẹ̀ rẹ̀ padà, kò sẹ́ni tí ò ní lè wọlé. Gbogbo ọmọ Yorùbá tó bá fẹ́ ṣe nǹkan kan ńlọrin nísìnyí, ó ní right. Aláàfin ti claim lẹ̀, kí ló kù mọ́?
Ó ṣe àwọn bàbá wa ti yarí, ẹ fẹ́ gbé.
Kí ló ṣẹlẹ̀ náà? Àìwọ́ ni rẹ̀ náà.
Èyí olórí burúkú ẹni òfò yìí.
Àwọn kíákíá ló dé, ẹ wá fẹ́ mọ̀ fẹ̀sìn bojú mùsùlùmí làwọn gan, àbí kí ló ṣẹlẹ̀? Ah.
Ẹ ṣe gan, bàbá mi. Ẹ bá wulẹ̀ para bàbá wa yẹn, wọ́n ti ń para, wọ́n ti ń para àwọn olórí burúkú. Wọn plan lẹ́gbẹ̀ẹ́ gbọmọ lọ sí Libya wọ́. Ojú yín á rí, ojú yín á rí àtàlátà bàbá àlàrúbá. Ẹ ti pẹ́ ẹ̀fẹ́ tó bẹ́ẹ̀. Ah! Àyàfi tóbi ò bá gbé yín sínú lókù, ẹ máa lẹ́ẹ̀fẹ́ tó bẹ́ẹ̀. Libya tí mo gbọ́ ọmọ ìyá tó bá tó wọn bá bọ́tà tó bá jẹ́ pé mi gbé lọ síbẹ̀.
Hello.
Ẹ ṣeun, ẹ bá mi gbóhùn sókè, ẹ ṣeun.
Hello.
A ti gbé kọ́ yín sẹ́, má gbọ́ wa nínú ilé rẹ̀ lóo.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín, bàbá wa o.
O ṣé o, Ọlọ́run àtúntò ẹ ṣe.
Àṣẹ Èdùmàrè.
Wàá lò pẹ́pẹ́ lórúkọ.
Warahmatullahi wabarakatuh.
Bí èsì Takuntakun tó ń ṣe.
Ẹ ṣeun, bàbá mi.
Torí bàbá lẹ́nu gbọ́rọ̀gbọ́rọ̀ tó sọ̀rọ̀ yìí, kò mọ nǹkan tó ń ṣe rárá.
Call from 234. Call from 124.
Ẹ tó bá ti pè lẹ́ẹ̀kan, ẹ sọ̀pọ̀ máa pè yín padà. Èèyàn wà lórí ikọ̀ bàbá ẹ bá
Kí ló ń ṣe àwa Yorùbá náà? Pé pé àwa fúnra wa la máa ń kó wa wàhálà bára wa. Ọ̀rọ̀ tèmi ò ju pé kẹ́ ẹ campaign fáwọn ọmọ Yorùbá. Ẹlẹ́nu gbọgbọrọ bí ẹlẹ́nu asín kó kúrò lórí screen fún mi, káwọn ọmọ Yorùbá má torí mọ́. Ọ ìsọkúsọ àti sọ̀rọ̀ ló ń sọ yìí. Délékè fẹ́ ṣe nǹkan tó dáa, ó tún sọ pé àwọn ọmọ Ọ̀ṣun wọn gbọ́dọ̀ dìbò fún Tinubu. A ní kankan tá a máa sọ̀rọ̀ lé lórí nílẹ̀ Yorùbá. Ọlọ́dẹ̀ bá ṣe lé. Anyway, Yorùbá wuyì, mo kú sẹ́jà àmàjà.
Ẹ ṣeun bàbá mi. Yes, sir.
God bless you. Ọláwọlé Awọ́túndé lèmi jẹ́ láti Atlanta.
Ó dà bàbá mi. Ẹ ṣeun sir, ẹ ṣeun, mo dúpẹ́ sir. Bàbá wa yìí, fídíò tó ń wò, ṣóò tí mo ti ṣe láti àrídẹ̀, tó bá ti ń wo ṣóò wa, ẹ máa bá wa like ètò, ẹ máa bá wa comment níbẹ̀. Ṣóò tó ń sọ yìí, mo ti ṣe láti jà àrùn. Tá bá ti ń ṣe bẹ́ẹ̀ lórí ṣóò wa, tá bá ti gbé ṣóò jáde bá wa lórí live, YouTube máa sáré gbé wá fún yín láàrin 3 seconds ni. Ẹ bá wa gbóhùn sókè. Tẹ́lẹ̀ tí subscribe to YouTube channel Yorùbá Wuyi, ẹ subscribe, kẹlẹ̀ follow wa, ẹ tẹ notification bell yín sí ọ̀nà màmí, ẹ gbóhùn sókè.
Hello, ìyá mi.
Ẹ ní dààmú mà.
Ẹ ǹlẹ́.
Yes, ma.
Ẹ kú iṣẹ́ ìlú.
Ẹ ṣeun.
Àjíǹde ara ó máa jẹ́.
Àṣẹ.
Òjòjò oníṣòwò kó má nàjà kókó lára ọ̀tá yín ó máa le.
Wà Àṣẹ.
Adúpẹ́.
Adúpẹ́ o, adúpẹ́ o, àdìfojú sunkún ara wa, àdìfojú sunkún ọmọ, adúpẹ́.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun. Ọlọ́run ṣeun. Wàláyé, Ọlọ́run ṣeun tó pọ̀ fún wa o. Torí èrò ọkàn àwọn ará bí tí wọ́n fi wá, wọ́n fẹ́ wá gbé ọmọ yẹn lọ pa ni.
Ah, Ọlọ́run ṣeun.
Wọn ò ní gbèdé lọrin o. Mọ́tò tí ò ní nọ́mbà. Irú mọ́tò yẹn lọ́lọ́pàá gbé jáde. Mọ́tò tí ò ní nọ́mbà tí wọ́n gbé wá, kò ní plate number. Wọ́n gbé bọ́ọ̀sì èrò wá, wọ́n tún yọ plate number wọn. Ẹ̀yìn wá ní kí náà mú dání. Ṣé ẹ rí kọ́lọ́ ń ṣàánú wa ní bí wọ́n ṣe bí olóyè ṣe débẹ̀, ọpẹ́lọpẹ́ olóyè, torí gbogbo ariwo táwọn aráabí yẹn ń pa, èrò pọ̀ lóòótọ́, ṣùgbọ́n wọn ò rí ọgbọ́n kankan dá fáwọn wèrè yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n
Máa kan náà dẹ̀ wà ń bẹ̀, máa yẹn strong o, ó bá wọn pò ó, ah, máa yẹn try.
Ó bá wọn pò, ó bá wọn pò, wọ́n ready láti ẹ wo bí wọ́n ṣe wá mú lọ́rùn tí wọ́n kúnlẹ̀ lé lọ́rùn.
Àdà fún yín, mi lẹ́yìn tó sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n kúnlẹ̀ lé lọ́rùn ni, wọ́n níw sórí ọrùn ẹ̀ tó á lè kú.
Wọ́n kúnlẹ̀ kó lè kú sí wọn lọ́wọ́ ń bẹ̀, wọ́n fẹ́ wá gbé lọ pa ni. Adúpẹ́ pé kì í ṣe lóru náà wá, tó bá wá lóru, ìwọ tó bá yìn sókè, àwọn aládùúgbò ní jáde tó fi máa gbọ́mọ. Àwọn aládùúgbò ní jáde tó fi máa gbọ́mọ yẹn lọ. Adúpẹ́ o. Ṣé wàá rí ti ọ̀rọ̀ àwọn tí wọ́n ṣe ń pè wá, adúpẹ́ lọ́dọ̀ gbogbo àwọn bàbá tí wọ́n pè àti gómìnà àti gbogbo wọn, adúpẹ́.
Tán jẹ́ wa.
Ẹni ìyàtọ̀ tí ń wà nílẹ̀ Yorùbá ni, ìyàtọ̀ tí ń wà ní bí ìlú náà wọ́n wà níjọ́ tó lóye. Ta ní lòun gbọ́nú gbogbo wọn? Àgbà adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ìyàtọ̀ tí ń wà. Ní ìsìn kí Tinubu lóòótọ́ àní a máa dìbò fún, a máa dìbò fún kí Tinubu kó gbọ́mọ́ tinú ẹ o. Torí 2027 yẹn, 2027 yẹn, àwọn tó ń ṣètò orílẹ̀-èdè wa yàtọ̀ sáwọn olóṣèlú, kí wọ́n ṣe kí ni, kí wọ́n múra gírí kalẹ̀. Tó bá ti di kinní kan, rọra ṣe kí ni, ẹ ṣáàjì àrọra máa lọ jẹ́jẹ́ wa, torí gbogbo èrò wọn, gbogbo èròǹgbà wọn, Yorùbá wuyì ó ní agbára. Gbọ́n mi mọ̀ pé Ọlọ́run ló lágbára ju gbogbo ayé lọ. Ọlọ́run ló lágbára ju gbogbo ayé lọ. Olóyè kú iṣẹ́ ìlú o, àjíǹde ara ẹ̀ ó máa jẹ́ o.
Ẹ bá mi wúre fọlóyè, ẹ bá mi wúre fún gbogbo ẹ tẹ́ wo ṣó yìí, ẹ bá mi wúre fún Májàsọ́lá Ìgbòho, ẹ bá mi wúre fún.
Gbogbo ẹnikẹ́ni èèyàn tá a bínú obìnrin àbáfọ̀fẹ́ gbé jáde tó lókùnrin tó lóye ó gbà.
Gbogbo ẹrùkẹ́rù tí wọ́n bá dé, àwọn forí ara wọn gbé.
Àṣẹ Èdùmàrè.
Back to sender, back to sender, back to sender. Gbogbo ẹrùkẹ́rù tí wọ́n bá dì, àwọn ni wọ́n forí ara wọn gbé.
Back to sender, àṣẹ. Àṣẹ Èdùmàrè.
Lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, gbogbo èròkérò tí wọ́n bá dìlé lórí, àwọn ni ràn wọn lágbára lọ́dọ̀ Ọlọ́run.
Àṣẹ, àṣẹ.
Bó bá lọ lọ́sàn-án, ọ̀sán ò ní sàn. Bó lọ lóru, òru ò ní ru. Bó lọ láàárọ̀, àárọ̀ ò ní gbà. Lágbára lọ́dọ̀ Ọlọ́run, ṣé gbogbo ohun tí ń já ẹ̀bá kò nú ayé, olóyè ò ní kàn.
Àṣẹ.
Gbogbo ẹni tó bá wá ní bó bá ṣe ń lọ tó ń tó kólóyè tó débi tó lọ, onítọ̀hún ó ti ilẹ̀ ó ti lanu, yóò ti gbé mi. Lágbára lọ́dọ̀ Ọlọ́run, lágbára lọ́dọ̀ àṣẹ̀dá, lágbára lọ́dọ̀ àṣẹ̀dá. Olóyè, ẹni tó rí ṣàdá lolóyè. Gbogbo àwọn onídìtẹ̀ oníkìíní, gbogbo wọn kàn ń ṣe lásán ni. Wọ́n ṣe lásán ni. Ọpẹ́ olóyè ń gbọ́ olóyè dé ni Yorùbá wuyì, àwọn aráàlú yẹn gbìyànjú gan. Ń gbọ́ olóyè tí ọ̀rọ̀ yẹn ṣe kinní.
Olóyè dé gan, wọ́n sọ pé àwọn ò ní filẹ̀, wọ́n láwọn ò ní filẹ̀. Olóyè wa pe CP wọn nílọrin.
Ó wá pé CP wọn pé wọ́n gbọ́rúkọ pé torí ìyẹn ń béèrè lọ́wọ́ olóyè pé kí ló dìjà. Olóyè lọ́rọ̀ ẹ̀sìn ni o, ọ̀rọ̀ ẹ̀sìn ni o, ọ̀rọ̀ ẹ̀sìn ni o.
Ó Ọmọ àti ṣàlejò gbá tí fáwèrè lọ́yàn o.
wá ní kán bá wọn. Ó wá ní kí wọ́n bá wọn wá sọ fọlóyè pé kólóyè fún wọn ní fóònù. Kò tún sáré gba pé gba fóònù, gba fóònù lọ́wọ́ wọn, fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Irú àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ó yẹ kí wọ́n ya fọ́tò wọn károjú wọn.
Fọ́tò wọn wà ń ta káàkiri. Ẹ bá wa pín fọ́tò wọn, gbọ́dọ̀ travel out o. Nàìjíríà nìkan dúró sí o. Gbogbo pátápátá, gbogbo ọlọ́pàá yẹn gbọ́dọ̀ travel out. Nàìjíríà nìkan dúró sí.
Wọn ò ní rí nǹkan kan ṣe fólóyè o.
Àṣẹ Èdùmàrè.
Agbára Ọlọ́run. Ẹni tí mo dẹ̀ tún máa sọ, mo tẹ̀ máa tún ṣàlàyé fún pèkì náà tí wàá tún sọ tẹ́ máa bólóyè sọ gbogbo mọ́ ṣe ń wọlé fún ìlú ẹkùn, kólóyè kó gbọ́nmọ́ tinú ẹ̀ o. Torí àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti jingiri nínú Yorùbá, tó jẹ́ wọ́n ń pòwe, wọ́n ń ṣe gbogbo ẹ̀, kálukú wọ́n ti ń ralé ní bí oṣù mélòó sẹ́yìn, bóyá ọdún yìí, bóyá ọdún tó kọjá, só rántí pé àwọn kan pẹ́ wọ́n sọ pé àwọn jẹ́ ọláṣẹ kinní kan, àwọn ti ra oyè, àwọn ti royè, àwọn ti ṣe, wọ́n ti ń dórúkọ wá, ti ṣe gbogbo ẹ̀. Kólóyè ṣàgbọ̀nmọ́ tinú ẹ̀ o. Mo mọ̀ pé lágbára
Ẹ má bá a fàdúrà ràn lọ́wọ́ lágbára Ọlọ́run ọba, ká má sì ṣe lágbára Ọlọ́run. Gbogbo àwọn tá à ń dìde fún ilẹ̀ òmìnira ilẹ̀ Yorùbá, kò easy, kò easy. Gbogbo àwọn tá à ń dìde fún ilẹ̀ bàbá wa, kò easy o. Ẹ ṣáà máa fi ìwúre, máa wúre fún wa, ẹ máa fi ìwúre wò wá, ẹ máa fi ràn wá lọ́wọ́. Wọ́n tó dẹ̀ ń wò pé o ṣe pé bó ṣe wò mí dàbí kí n pẹ̀ jẹ̀ àbí ó dàbí pé o fẹ́ rìn lọ. Àwọn aráàlẹ̀ lè gbọ́, wọ́n á kọ̀ jẹ́ kó jí, wàá kàn bẹ̀rẹ̀ sí ní rìn ní wàá rìn gbogbo tó bá rìn láti Mali, wọ́n máa rìn lọ Senegal. Láti Senegal báyìí, ó mórí lọ́nà òkun nìyẹn straight, ó wọ́ mi lọ nìyẹn lórí burúkú. Wọ́n dẹ̀ wọ́n kúnlẹ̀ ní bọ̀bọ́ yẹn lọ́rùn, wọ́n tẹ́ ní ọrùn bí kò kú mọ́ wọn lábẹ́ ló ṣe wọ́n. Wọ́n tẹ ọrùn ẹ̀ báyìí, wọ́n tẹ ọrùn ẹ̀ bí kò kú báyìí ló ṣe wọ́n. Àwọn ẹni òfò gbogbo wọn, competition against wọn. Àwọn ọmọ tó bá lọ òyìnbó kan sẹ́ni wọn wá Nàìjíríà wá bá wọn.
Bẹ́ẹ̀. Hello, hello, Yorùbáwùyí.
Sísá mi sí lórí TikTok.
Bẹ́ẹ̀ni, ó mo ṣe pè yín directly. Ìyá mi, ẹ kúṣẹ́. Ṣé mo lè sọ̀rọ̀ sí?
Go ahead, èmi náà mo pè yín.
Ẹ ṣé gan ma.